Kọ́gbọ́n o. Eléré ọmọ o.
Try rubbish ẹ mọ́. Have I made myself clear? Má bá mi try rubbish ẹ mọ́. Irú ẹ̀ lẹ́nu tiẹ̀ sí èmi.
Tí ẹja àrọ̀ ẹ bá gbé dé mi, tó gbé ìǹṣì mi, tó mi àkùrọ̀, tó bá ṣe bẹ́ẹ̀ tó gbé òjìji mi nísàlẹ̀ odò, ó máa jẹ̀bi gbẹ̀yìn ni.
Shut up! When I'm talking, you don't talk, you listen. Má jẹ́ kó mọ̀. Má jẹ́ kó yí ẹ pé eyín tó ń wò yìí, ó mú ju abẹ lọ. Ẹran tó yí, òun náà dẹ̀ ń pè nàmà.
Gbogbo fìlẹ́ńgẹ́ fìlẹ́ńgẹ́ àkàrà ẹ kò ṣẹ̀yìn ẹ̀wà mi.
What nonsense! Já kúrò lórí fóònù fún mi.
Ìwọ náà já kúrò lórí fóònù.
Eléré ọmọ o, eléré ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Ah, ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀. Kọ́lọ́ máa jẹ àṣà àgbákò wọn ni. Àwọn ọmọ tí ń kọ́ ni sí yọ̀yọ́. Àwọn.
Jọ, kí ni problem ẹ?
Mo ní rubbish wo ló bá mi ṣe yẹn?
Jọ, kí ni problem ẹ?
Are you crazy? Èmi ní ìnáwó yá ṣe fẹ́nu ẹ̀. I'm standing right in front of you. Ṣe fẹ́nu ẹ̀ náà.
Jọ, o kúrò ń ga sí, o kúrò ń ga. Ó mọ̀ pé ìgbéraga nìgbéra sọ́lẹ̀. Èwo wà ní akọ́gà tó ń ga kẹ̀, ó ń ga kẹ̀, ó ń ṣe kíní. Jọ, kí ló ní?
Are you crazy? Are you crazy?
Tọ́lá ọ̀rẹ́, o gbá etí mi.
Màá tún double slap ẹ̀. Màá wo, màá double slap ẹ̀.
Wàá lọ sọ pé what nonsense! Wàá lọ ṣerú ẹ̀ mọ̀.
Ó yá aṣọ mi.
Ìwọ gbé ọwọ́ tí ó gbá etí tèmi.
Ó yá aṣọ mi.
Tó o bá ṣọ́ra wá Kí ló fẹ́ ṣe?
Ìwọ yá. Ó yá mi aṣọ. Eléyìí.
Ó gbá èmi létí.
Eléyìí.
Èmi ló fẹ́ máa bá What nonsense!
It's okay, sister. Sorry, sister, it's okay.
Ta ni ẹ náà?
Ẹ the prove maturity. Sẹ́gbẹ́lẹ̀ wà náà.
Ó yá aṣọ mi.
Àṣọ.
Kí ló fi rẹ̀ pẹ̀ náà? Kí ló ṣe náà?
Please, for God's sake, please, for God's sake.
Wàá náà ṣerú ẹ̀ mọ̀.
Prove maturity, tálẹ̀ wà náà. Please, okay.
Ẹnu ẹ̀ lájọ wà lẹ́yìn.
Please.
Ẹ̀yin lẹ́jẹ̀ kó máa lẹ́nu náà. Ẹlẹ́yìn kó lè máa lẹ́nu náà.
Please, I'm begging you, please. Please, I'm begging you.
Wọ́n kékeré lórí yẹn, ẹnu ẹ̀ lájọ wà.
Ọkọ sí yàrá ìjà ẹ̀ máa ṣe. Yàrá ìjà ẹ̀ yàrá ìjà ẹ̀ máa ṣe. Ọkọ sí yàrá ìjà ẹ̀ máa
Please, please, stop it.
Kí ló fẹ́ ṣe?
Can't you prove maturity, please? It's okay, please. Sorry.
It's okay.
It's okay, please.
Ibi ọ̀rọ̀ yìí máa já sí ta ló lè mọ̀. Ibi tó máa já sí ta ló lè tú.
Farabalẹ̀.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mi lókè tó bá ń jábọ́.
Bẹ́wàjì ni o. Bẹ́wàjì ló fẹ́ sọ èmi di oní o. Bẹ́wàjì ni o.
Bẹ́wàjì ló sọ ẹ́ lóníwòwò báyìí. Kí ló dé, kí lẹ fà pọ̀? Ṣé ẹ mọ́ra yín mọ́ ni? Ẹ má gbà mí.
Ṣé adìẹ fẹ́ máa jẹ fún ara wọn ni?
Mo wá sound note of warning. Ẹ wá ọkùn tó yí kí ẹ fi so dìgbòlugi ọmọ tẹ́ bí ẹ, kí ẹ fi so mọ́lẹ̀ gidigidi. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ máa wà tì, ẹ máa fi ojú sunkún ẹ. Ẹ sọ fún Bẹ́wàjì o, ẹ̀yìn tábùkẹ́ fi pọ́n ike wọlé, òun náà ló máa fi pọ́n jáde. Èmi Tọ́lá rẹ mo sọ bẹ́ẹ̀.
Tọ́lá rẹ̀ wá, Tọ́lá rẹ̀.
Ẹ gbà mí, ẹ wá dúró ọ̀rọ̀ tọwọ́dé yìí sọ.
Ẹ ok, kí ló lè máa bára wọn fà tó máa le tó yìí? Ẹ ẹ ẹ.
Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, wá dúró ìlérí tọmọdé yìí lé lọ. Ẹ ṣé ayé gbọ́ ọ̀rọ̀ tọmọdé yìí sọ ṣọ́ọ̀rọ̀ ni ó ti pọ̀ jù?
Ìtìjú ni ò sí lára ẹ̀yin méjèèjì ló jẹ́ kẹ́ máa lọ sójú títí ẹ̀ ń jà tó dé gbé pé wọ́n tún wá ẹ̀ ń fara yín lásọ ya ẹ̀yin ọmọ onílé ọlọ́nà. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Wo daddy, kò ń ṣe fault mi. Ah, Tọ́lá ọ̀rẹ́ ni now. I mean, kí Tọ́lá ọ̀rẹ́ kó máa fi mí pe igi. Wọ́n dẹ̀ ní tí èèrà bá fi ní pe igi, èèyàn máa fi ọwọ́ ra dànù ni. Tọ́lá ọ̀rẹ́ gbá èmi ní etí ní public láàárín èrò. Ah! Oh, máa bá kúrú, máa bá ga, máa fi lògbòlògbò, máa fi ilé ayé sú.
Come on, stop it. Ah ah. Ó dẹ̀ take it easy, Bẹ́wàjì. Kí ló dé ná? Ọmọ wa lẹ́yìn méjèèjì. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ òdì síra yín. Àti pàápàá orí daddy lórí ìdúró, orí èmi náà lórí ìdúró, ó wá ń lérí, òun lérí, òun lérí. Ṣé òré aláìsí wípé ọ̀rọ̀ tó ń sọ yìí ó ti wà too expensive jù ni? Ẹ́ kí ló dé? Gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín, mo máa ń jẹ́ kó yé yín wípé ọ̀rọ̀ ló lágbára láyé yìí.
Ó tẹ́ máa kó tó ṣe inú yìí bí Bẹ́wàjì because mi rí sí nǹkan tí ẹ̀tọ́ láàrẹ̀ fún wa lọ gbá létí ní títì náà bọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ máa jà wá ṣe sùúrù ni o, ṣe sùúrù. Ẹ má jẹ́ kí ẹnìkan yé sí láàárín o. Wo ògiri tó ń wò yẹn, tí ò bá lanu aláǹgbá ò lè wọbẹ̀ o. Màá dẹ̀ mi sọ pé tí ọlá ọ̀rẹ́ náà bá dé, màá mi sọ pé ó pẹ́ méjèèjì àdìjọ sọ.
Ẹ jọ̀ọ́. I'm sorry, daddy, ẹ má bínú sá, ẹ lè pè wá pọ̀. Kí Tọ́lá ọ̀rẹ́ ṣe ayé ẹ̀ lọ́tọ̀, kémi ṣe ayé tèmi lọ́tọ̀. Kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, kó ní kálukú ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ Bẹ́wàjì, ìṣẹ́jú náà màá tún sọ̀rọ̀ yẹn. Ṣé orí ẹ pé èmi nù àbí ẹ̀yin méjèèjì? Ṣé màá bá ẹ sọ̀rọ̀ sí ni? Wo wo wo, ẹ lọ máa speech ara yín o. Màá dẹ̀ mi sọ yìí pé gbà tí inú ẹ̀yin méjèèjì bá rọ̀ mi, màá bẹ́ẹ̀ méjì máa pè sọ̀kalẹ̀. Ẹ lè máa sọ̀rọ̀ ọ̀gá kan bá sọ̀rọ̀ dáadáa.
Ọlọ́run àti ẹ̀ bá wa bọ́ èṣù wí láàárín wọn. Ẹ wo, ẹ wo bí dáadáa, tó bá jẹ́ ọkùnrin kan ló wà láàárín yín tó ń yé sí i tó fẹ́ dàárín yín rú, Ọlọ́run bá mi lè jìnnà lọ́dọ̀ mi. Ọlọ́run lè jìnnà, ó máa lè jìnnà pátápátá pátápátá tí ò ní dúró sàkání yín mọ́ ni torí lè fẹ́ le jù.
Mi ìdúró eléyìí o, I take it easy ni o, take it easy o, take it easy o.
Ẹ wo, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí Tọ́lá ọ̀rẹ́ wọnú ilé yìí wá tí gbogbo aṣọ ẹ̀ ti ya, tó ní Bẹ́wàjì ló já òun sí hòhò.
Jẹ́ má gbére ẹlẹ́mìí gbóná. Onílé ní lọ́wọ́, àlejò dí ẹrú lọ́rọ̀ àwọn ọmọ méjèèjì. Wá ìtítọ́lá ọ̀rẹ́ náà tó fọ́ Bẹ́wàjì létí láì kìí ṣe ọmọ orí ìrìn. Ah ah, because èmi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ táwọn méjèèjì máa bọ́ lẹ́nu mọ́tò tó máa bára wọn jà torí kí ni.
Ṣé orí bíbẹ́ òun lògùn orí fífọ́ ni? Nígbà tí ọmọ yẹn wá bíbá yìí, mo mọ̀ pé inú ti bí ọmọ yẹn. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ kàbìtìkàbìtì tó ń sọ, mo dẹ̀ mọ̀ pé Bẹ́wàjì òun ló dánú.
Àmín o. Daddy wọn náà ti lóun máa pè wọ́n pé àwọn á bá wọn yanjú ẹ̀. Náà bá wọn yanjú ẹ̀, wọ́n bá wọn dá sí i. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ọlọ́run á bá wa yanjú, Ọlọ́run á bá wa bẹ́ ṣùgbọ́n láàárín wọn. Torí eléyìí ó le jù. Èmi ò tiẹ̀ ríru disgrace tó tó láyé yìí níta gbangba. Ẹ́ fọ́ọ̀rọ̀ ẹni létí, fáṣọ ẹni yá.
Tó dẹ̀ lérí síra wọn.
Tọ́lá,
Yeah?
torí àwọn àgbà mọ́nímọ́ní, àwọn àgbà mọ̀yànmọ̀yàn. Wọ́n ní tá bá tó ní bá gbé, ó yẹ ká tó ní bá sọ̀rọ̀. Kò yẹ kí n lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí, kò yẹ kí n lè gbọ́rọ̀ tí lẹ́nu ẹ̀ náà.
Ah, but Sọmi ṣọmọ kò ń ṣe mi ṣá. Mo ń sọ̀rọ̀ yẹn òun ṣẹ́ mi. Ó kún lọ́rọ̀ yìí, má dà sí fílẹ̀. Òun fà, èmi náà ń fà. Ẹni tó bá ta lọ́wọ́ ló máa jù sílẹ̀. Máa jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé gbogbo ọ̀nà ní ọdẹ apààyàn ló fi ju ọdẹ apẹ̀rin lọ.
Nígbà tí òun bá Bẹ́wàjì tó jẹ́ pé ẹjọ́ dàgbà láti kékeré, ọ̀rẹ́ ni yín láti ilẹ̀, tó ń bá jà pé ò ní parí ẹ̀ mọ́. Tó bá jẹ́ mi ni òun bá jà báyìí, kí n fayé lẹ̀ kí n gbọ̀run lọ nìyẹn o.
Wo Sọmi, lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìtàkùn tó ní kájànàkú má gòkè, òun àti erin wọn jọ ń lọ ni. Wo ẹni tẹ́mi àti ẹjọ́ ń fa yìí, tí ó bá kọ̀ tí ó bá sun agbẹjẹmọ́wọ́, ó máa fayé lẹ̀, ó máa gbọ̀nà ọ̀run lọ ni.
Tọ́lá ọ̀rẹ́, Tọ́lá ọ̀rẹ́, Bẹ́wàjì mà ní, kí ló lè tó yìí?
But what is it now? What is it? Èmi ni mo introduce ọmọ yìí sí ẹ náà, ṣó mọ̀ rí tẹ́lẹ̀ ni? If I recall correctly, through mi ló ṣe mọ̀ náà. Ẹ wá ní tómi òkun tiẹ̀ tó lójú òṣù ó máa rọ̀ àbí kò ní rọ̀. Ṣé omi òkun fi tòjò ṣe tẹ́lẹ̀ ni? Be very careful. Be very very careful. Má sọ̀rọ̀ yìí mọ́ o. Tí o bá fẹ́ kó affect relationship èmi àti ẹ. What's the problem? What nonsense? Leave the girl alone, please. Should I not me phone?
Ṣé o understand nǹkan tó ń sọ yìí ṣá?
Please, abeg. Is there something else you want to say?
Hello, Bẹ́wàjì, o ti ṣe nǹkan tó ń ṣe yẹn tán? All right. Reason tí mo ṣe pè tẹ́lẹ̀ ni pé mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àṣàdé lè máa wò ẹ̀yin méjèèjì níran báyìí. What is really going on between the both of you? Eh? Ewúrẹ́ tiẹ̀ ò fojú rẹ̀ wo Tọ́lá ọ̀rẹ́. Alápàtà Tọ́lá ọ̀rẹ́ náà kò fojú rẹ̀ wo ewúrẹ́ tiẹ̀ lórí ìso. Kí ló ń ṣẹlẹ̀? Hold on. Máa fẹ́ kó explain nǹkan tó ṣẹlẹ̀ fẹ́mi gangan. Tí àbàtà tiwa bá ta kété bíi pa àbódò tí yín tán sìn, táwọn èèyàn ní máa fojú burúkú wò wá ni. Wọn ò dẹ̀ ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀. For instance nsìn, àwọn parent ẹ̀yin méjèèjì nsìn, wọ́n ti ń rí mi bí aláìda. Wọ́n rò pé mi mo dájà ẹ̀ sílẹ̀ láàárín ẹ̀yin méjèèjì. Kí dẹ̀ ń ṣe mi? Èmi kan tí mò ń sọ̀rọ̀ mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín. What really happened? I want you girls to please settle anything tó bá wà láàárín yín amicably. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó gún mi, ẹ jẹ́ kó gún sinmi, kó létò yìí náà. Táwa bá wa ń bá yín sọ tẹ́lẹ̀ ní gbọ́, tí everybody ń pè yín, tó ń bẹ̀ yín tẹ́lẹ̀ nígbà, tẹ́ ń sọ pé ibi pẹlẹbẹ ni abẹ̀bẹ̀ yín máa ma fi lélẹ̀ lọ́nà ìgbà ìgbà, a máa pa yín tì ní, a dẹ̀ máa ma wò yín ràn. Kí ló lè tó yẹn? N tó kọ́ sí ìjà wọn, they can't tell it to anybody. Wọ́n kàn jàjà, wọ́n kàn jàjà bí nuisance. Àwọn náà mọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́, ibi tó yẹ kí èèyàn bá ti bá ọgbọ́n tí òun á bá àgọ́. Ó máa ń dùn mí gan. Ṣé ọ̀wọ́n epo ni àbí àìrówó rà? Tó fi jẹ́ pé bẹ̀ǹbẹ́ wà jẹ́ àbí kílẹ̀ ń porúkọ ẹni tọ́lá rẹ̀ ń lọ yàn láyò.
I still can't figure it out. Kí ló ṣẹlẹ̀? Wetin happen?
Ṣòrí, kò kún ṣẹ̀bi ọmọ yẹn. Ṣebí mi mo ra òun lẹ̀ tí mo káṣọ sí lọ́rùn tí mo ní kó máa yan fáńdà kiri. Ìjàpá wa wọṣọ tán, ó wá ń sapá gàgàgà. Àsìkò ti tó báyìí. Èmi ti ṣetán láti bọ́ṣọ yẹn lọ́rùn àwọn. Tí ó bá wá ṣe bọ́ lẹ́rọ̀, èmi Tọ́lá rẹ̀ máa fomi gbóná bò. Òun àti ta ni? Òun àbáláàrú ẹ̀.
That would be nice. Much more better. Ẹ jọ bẹ́ẹ̀ wá jẹ́ àbí kílẹ̀ ń pè. Gẹ́ẹ̀ máa ó jọ rẹ̀ lójú tó jẹ́ wípé òun náà feel like pé òun belong. But who is she? Ta ni? Anyway, tí màá ṣe pé wọ́n ló ní ká ní sùúrù, ká má ṣe lè ká má ṣe tán. Ṣé lè kó tú wa lẹ̀? Ká bá fine girl jẹ. Kán jẹ ojú ẹ̀ fún gbòòrò kó dẹ̀ mọ bó ṣe ń lọ. Abeg.
Ọ̀rẹ́ mi fáìtà.
Ẹ wò, ṣe rí tá a bá ti ń sọ̀rọ̀ lọ síwájú, ẹ jẹ́ ká tún máa rò lọ sẹ́yìn. A bá àwọn pẹ̀lú ìran díẹ̀ ni o. A bá Bẹ́wàjí àti Tọ́lá ọ̀rẹ́ nídìí ọ̀rẹ́ ṣíṣe nítorí pé ọ̀rẹ́ àti kékeré làwọn méjèèjì.
So,
Ọ̀sán kan àtòru kan la dé.
Story.
Ah, no, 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 má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. It's not even about that. Okay, ká tẹ̀ wá fáwọn méjèèjì sílẹ̀. Àwọn parents wọn, family friends ni wọ́n. Ṣé tí àwọn parents wọn bá fẹ́ wá bá wọn parí ìjà, ṣọ́ máa pè wá sáàárín wọn ni? Of course not, wọn ò ní pè wá síbẹ̀ náà. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ fà àwọn méjèèjì sílẹ̀. Ìjà tí àwọn parents wọn bá ti lè bá wọn parí ẹ̀, tó bá yà wọn fún ara wọn, pèrè àwọn jókòó, wọn bára wọn sọ tọrọ.
Wọn ò lè parí kankan, wọn ò tiẹ̀ nídìí àti parí ilé. Tírélà ló bá wọn fà. Train tí bá wà àárín wọn báyìí, in fact, wọ́n ṣe bẹ̀rẹ̀ ní seasonal film kò ṣe é parí.
Ẹ rí parí. Kò yẹ kí inú yín máa dùn sí irú nǹkan báyìí.
can we talk about something else?
We can't say anything else.
Èlé la máa sọ.
Let's talk about it.
But seriously.
Babe, stop, stop.
Ìyá ló wà sí gbogbo àwọn lè rí bákan náà, ìwọ lè yọ rẹ̀ jáde jẹ́ ká méjì bọ̀ àbí.
Babe, stop.
Ẹ̀yin ẹlẹ́rẹ̀ wájú ilé o.
Ẹlẹ́rìí ọmọ ọ̀ngbẹ́ sàlùmí sàlùwọ́ lọ́mọ agbádá sàlùra wọn kẹrẹ̀ dúdú ọwọ́
Ẹ̀yin ẹlẹ́rẹ̀ ẹ̀yìnkùlé ilé o. Ẹ̀sùn ẹja
ẹlẹ́rìí ọmọ
eléré ń bọ̀ o. Ẹ fọmọ yín mọ́ra. A kú ìpàdé òní o. Inú mi ò dùn rárá. Bẹ́wàjì, Tọ́lá ọ̀rẹ́, mo sọ fún ẹ̀yin méjèèjì ní ìpàdé tí ó kọjá wípé kẹ́yin méjèèjì bá ara yín sọ̀rọ̀, wípé ẹ̀yin méjèèjì ló yẹ fún ipò igbákejì. Mo sì wí fún yín pé ká ẹ lọ bá ara yín sọ̀rọ̀ kí ẹ fa ẹnìkan sílẹ̀ nínú ẹ̀yin méjèèjì. Ó dáa o, ta ni ẹ̀yin méjèèjì tí wàá fà kalẹ̀? Èmi ni. Èmi ni náà tọ́ sí náà. Ohun tí ẹ̀yin méjèèjì sọ nínú ìpàdé tí ó kọjá ni òun la ṣe fún yín láyè pé kẹ́ ẹ lọ rò ó dáadáa, kẹ́yin méjèèjì jọ fi orí lórí, kẹ́ ẹ yọ ẹnìkan sílẹ̀ nínú ẹ̀yin méjèèjì.
wọ́n máa jẹ àṣàgbákò wọn ni
Ẹ̀yin náà wò ó, gbogbo àyè ọmọ ẹgbẹ́ ló ti ṣòfò yìí.
ọmọ tí ń kọ́ ní sí Ọ̀yọ́ àwọn ọmọ tí ń já òbí
Kí lẹ́ni ṣe sí igbákejì ẹgbẹ́ tẹ́lẹ̀ àmọ́ tó ṣe tí ò fi wá ní ẹgbẹ́ mọ́?
Olórí, èmi mà ní mọ̀ràn.
kulẹ̀
Ó ti tó, mi ò fẹ́ gbọ́ nǹkan kan.
àmì ẹ̀ṣẹ̀.
Inú yín bí mi, ọ̀rọ̀ yín kan mi lóminú. Ohun tí ẹ lè ṣe tí ẹ fi lè mú inú mi dùn ni wípé ẹ̀yin méjèèjì ẹ lọ sí inú ayé, ẹ lọ kó àwọn ọmọ wá fún mi, ẹ wá kó àwọn ọmọ wá sí inú ẹgbẹ́ yìí. Ẹ wo, màá fún ẹ̀yin méjèèjì di ẹ̀yìn ìpàdé mẹ́ta. Lẹ́yìn ìpàdé mẹ́ta, ẹni tí èrò rẹ̀ bá ti pọ̀jù nínú ẹ̀yin méjèèjì, òun ni yóò jẹ igbákejì. Ṣé ẹ gbọ́? Eléèrè wájú ilé o. Ẹgbẹ́ kú. Eléèrè ẹ̀yìnkùlé ilé o. Ẹgbẹ́ja, ẹ̀sán eku, ẹ̀sán ẹja, ẹ̀sán ẹ̀wọ̀n ọ̀wọ̀, kẹ̀lé rọmọ ránṣẹ́. Eléré ń bọ̀ o. Ẹ fọmọ yín mọ́ra.
Hello, Báwàjì.
Kí ló dé?
No, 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 no. Mi ò torí ọ̀rọ̀ ọjà pé ẹ o.
Jọ, kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ?
Ó ṣètò jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ bẹ́ẹ̀ ni. Ojú. Mo fi igbákejì olórí yìí sílẹ̀ fún mi. Jẹ́ kí n jẹ́ ẹ. Ó mọ pé dídà ló dà tó mọ̀ dẹ́gbẹ́. Ìgbé òde kì í ṣe ilé ọmọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó yí ẹ jù bẹ́ẹ̀ lọ. Mo wá fi ọlá àjọ jẹ, ọlá àjọ láàárín àwọn méjèèjì. Mo fi bẹ̀ẹ́ ní wákàtí. Jẹ́ ń jẹ́pọ̀ yìí.
Ó di àdáni, má fi ṣọ́kọ̀. Ìwọ náà mọ̀ pé lórí ọ̀rọ̀ igbákejì olórí, èmi ló tọ́ sí. Ah, time is precious. Má fi àkókò ẹ̀ ṣòfò nítorí kò dúró de ẹnikẹ́ni. Mi ò lè wá kúkan ò lè joyè ilé bàbá ẹ̀. Èmi ni oyè yẹn tọ́ sí. So má mú ẹnu lọ sí ọ̀rọ̀ yẹn mọ́.
Ìwádìí fi gbogbo yẹn lẹ̀, agbórí èṣí lòún jẹ lọ́bẹ̀ yẹn.
Tọ́lá rẹ̀, téèyàn bá ju abẹ́bẹ́ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi múlẹ̀. Time is precious. Mú ẹnu kúrò ní ọ̀rọ̀ torí kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́.
Èsì tó bá fún mi ni pé kò sọ̀rọ̀ mẹ́. Èmi náà wá jẹ́ kó yí ẹ. Gbogbo ẹ̀ lùlù ní kàkà kóun má dùn ẹ̀. Tapá ti san òun ló máa lọ sí.
Good day.
Eléré ọmọ o, eléré ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Ah, ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀. Kọ́lọ́ máa jẹ àṣà àgbákò wọn ni. Àwọn ọmọ tí ń kọ́ ni sí yọ̀yọ́. Àwọn ọmọ tí ń já òbí kulẹ̀ o. Àmì ní ẹ̀ṣẹ̀ kọ́lọ́ máa jà ṣàgbákò wọn ni. Eléré ọmọ o, eléré ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Ah, ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀.
Eléré ń bọ̀ o. Ẹ fọmọ yín mọ́ra.
Tọ́lá ọ̀rẹ́, àwọn tí a ní kókó wá nu ẹgbẹ́ ńkọ́?
Níbi tí gbìyànjú mi dé, mo rẹ́nìkan mú wa.
Orúkọ tèmi ni Ẹwàwùmí. Tọ́lá ọ̀rẹ́ ló mú mi wá wípé ẹgbẹ́ ìdùn gan kí n wá darapọ̀.
Ó dáa. Bẹ́wàjí, àwọn tí o kó wọnú ẹgbẹ́ ńkọ́?
Àwọn mẹ́ta lèmi kó wá.
Orúkọ tèmi ni Ọmọ́tókẹ́. Bẹ́wàjì ló ròyìn ẹgbẹ́ ẹ̀ fún mi, òun lèmi náà ṣe wá darapọ̀ mọ́ yín.
Adéjọkẹ́ lorúkọ mi, Bẹ́wàjì náà ló mẹ́mí náà wá.
Ṣèkẹ́mi lórúkọ mi, Bẹ́wàjì ló mẹ́mí náà wá sí.
Ah, hey. Ṣé rí i pé inú gbogbo wa ń dùn látàrí iṣẹ́ takuntakun tí Bẹ́wàjì ṣe?
Ẹ̀kọ́ tí ń fojú mímu wọ̀n díẹ̀díẹ̀ o. Bí ó tilẹ̀ jẹ́ wípé àsìkò tá a dá fún ẹ̀yin méjèèjì ò tíì tó. Ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ gbóríyìn fún Bẹ́wàjí fún iṣẹ́ takuntakun tó ṣe.
My dear, káàbọ̀. Ṣé o rí ṣá?
Mo rí òpó èrò pọ̀ àǹtí. Bọ́ tó yẹ pé favourite mi gbọ́dọ̀ rà wá fún mi.
Mo mọ̀. Ó ṣe, ó ṣe, my dear. Ah, mi máa bínú kó kẹ́ ẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ṣé béèyàn ní òwò bí tá a wà rárá? Ó ṣe, my dear, jàre.
Ẹ mọ̀ pé ẹni afẹ́rí la fẹ́ rí. Kò sígbà tí yàn jí làárọ̀ tí ò pàdé yàn tí ò rí yàn kì í.
That's right. Ó ṣe tẹ̀.
So, àǹtí, ó lọ́rọ̀ kan tó wà very important fún mi.
Very important. Jẹ́ ká gbọ́ very important ni.
Ẹ wò, mo máa ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà tó máa sọ pé èṣù téèyàn ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, wọ́n ní ó sàn ju áńgẹ́lì téèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ. Òótọ́ ni. Kí ló tẹ̀yìn ò ṣe wá pa kìtì mọ́ra? Kẹsẹ́ tìjà tó wà láàárín ẹ̀yìn àtàntí Bẹ́wàjì, kẹ́fìtì ń dẹ̀ lọ bẹ́ẹ̀. Àǹtí, etí ń gbèṣù láàyè, èṣù dẹ̀ ti ń ráyè láàárín ẹ̀yin méjèèjì. Ṣé gbogbo ẹ̀yin tó ń bá yín dá síjà yẹn, wọ́n fẹ́ fi yín ṣe yẹ̀yẹ́ ni? Because wọ́n like bẹ́ẹ̀ ṣe jọ ń bọ̀ láti ilẹ̀ tí wọ́n ráàrin yín. Ṣé rí opportunity ló jẹ́ fún wọn bó ṣe rí pé ẹ̀ ń jà báyìí, olúkálùkù wá bẹ̀rẹ̀ sí ní sọ tiẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ tiẹ̀. Ẹ má gbèṣù láàyè láàárín yín, ẹ jọ̀ọ́. Àbí ṣé èèyàn kan wà tẹ́fẹ́ báyìí tó fẹ́ dàbí àǹtí Bẹ́wàjì ni? Kò sí, torí pé kò sí ẹni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Ẹ̀yin méjèèjì ẹ ti jọ mọ owó ara yín láti ilẹ̀. Ẹ jọ̀ọ́, please. Kò yẹ kó yẹ pé ẹ̀yin lè máa jà nísìn, everybody máa gbé mú wá.
Ṣọ́rọ̀ náà nìyẹn. Ó ṣe. Torí mo rò pé ìfẹ́ ló wà ń bẹ̀ náà tó fi bá mi dá sí. Àbí? Ó ṣe gan ni, mo appreciate ẹ gan ni o. Mo dẹ̀ wá ṣèlérí fún ẹ pé màá ṣe àtúnṣe. Okay? I promise, seriously, ó ṣe. Ó ṣe gan ni, mo appreciate ẹ, ó ṣe.
Tẹ́ bá ti jẹun yín tán kẹ́ pè mí.
No problem.
Bẹ́ẹ̀ tẹ̀ padà ṣiṣẹ́, mọ́mì nìkan ló wà ń bẹ̀, wọ́n máa pariwo mọ́mì.
Ah! Tètè máa lọ, tètè máa lọ, tètè máa lọ. Ẹ pè mí o. Ó ṣe àmà pè má worry. Bẹ́wàjí. Ọ̀dà, ẹ jẹ́ àwọn ará wọn.
Dúró náà, Bẹ́wàjí, báwo ló ṣe mọ̀ pé mi ò lo cream mi?
Ah, ah. Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Pé business mo ti ń ṣe láti God knows how long. Mi ṣe ní mọ̀. Skin ẹni náà kò glow, ó dẹ̀ yẹ kó ti glow jù báyìí lọ.
Mo dẹ̀ wá ń lò ó, gbọ̀ngbà tí mo rí pé ó ń ṣara mi bákan bákan, mo ṣe decide láti padà sí cream tí mo lò.
Ń sọ bẹ́ẹ̀ torí ká ló ń lò ní má ti mọ̀ lára ẹ̀. Ah ah, wò rí bí skin ẹ ṣe rí. Oh, so àwọn fake cream yẹn ló wá lọ ń lò. Oh, cream tí mo dẹ̀ pò fún ẹ yẹn, cream tèmi fúnra ara mi máa ń lò ní. Òun mo ṣe fún ẹ. I will not do any bad cream for you àbí bà business mi jẹ́ nítorí pé mo fẹ́ pa owó kan. No, I mean, see, sórí cream yẹn tí o bá lò, tó bá lò tán báyìí, àwọn èèyàn á máa rush ẹ ni, wọ́n á máa kó ẹ jẹ ni. I'm telling you, mi ò ṣeré now. Àwo skin tèmi bó ṣe rí now. Tí mo fi lè ṣerú cream tèmi ń lò fún ara mi fún ẹ. Ah ah. Mi ò fẹ́ bà business jẹ́ ni. Mo fẹ́ káwọn customer mi yìí máa wá sí, kó máa pọ̀ sí. Mi ò ṣe business pé kó lè kùtà.
Ṣe business kí máa make more profit ni, kí dẹ̀ máa make more customers, kó máa wà happy pé skin wọn glow. Ah, sórí àwọn cream fake fake wọn tẹ̀ lọ́ra, àwọn ló ń ba skin ẹ jẹ́ ń sìn. Torí ẹ̀ mo fi ṣe yẹn fún ẹ. Ah, you need to change it. Wo bí skin ẹ ṣe rí, kó dáa. Because ká ló ń lò ó, ah, mi ò ṣeré o. Táwọn bá ń rush ẹ báyìí, wàá rò bí, in fact, àwọn èèyàn á máa bí ẹ léèrè ni pé ṣé bíná bí ẹ sí ni àbá abroad, àbí mixed race ni ẹ ni, àbí nǹkan kan. I'm telling you, mi ò ṣeré, bóyá máa ń bí mí léèrè náà nìyẹn now. So you need to change it.
Bó ṣe ṣọ́ pé kò ní bá skin mi jẹ́ ṣá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí cream tí mò ń lò nísinsìnyí, tí mò ń lò lọ́wọ́lọ́wọ́, ó ní máa lọ mú wá fún ẹ kó lè lò ó. Ah, tó o bá lo cream yẹn tán, hey! Wo fóònù ẹ, ó máa máa blow ni. Tó bá bẹ̀rẹ̀ sí ní gbóná báyìí, wàá máa sọ pé pèmí padà, wọ́n ro mí ni. Jẹ́ lọ mú cream yẹn wá fún ẹ. Ó ní ìdí ẹ̀ gan.
Sórí ọ̀rẹ́, sórí ọkàn obìnrin, ó dàbí steering ni. Sórí ibi téèyàn bá yí sí, ibẹ̀ ló ń darí lọ. Sórí tó bá tiẹ̀ sọ fún mi pé relationship wa àti Tọ́lá ọ̀rẹ́ máa break up, ọmọ máa jiyàn ẹ̀ kù.
Òkúnlé, kì í ṣe pé relationship wa kàn déédéé break up bẹ́ẹ̀. Tọ́lá rẹ̀ is just becoming too difficult for me to handle.
Difficult? How do you mean?
Wo, okay, all these years tí èmi àti ẹ ti jọ ń bára wa bọ̀, kí n máa bá Tọ́lá rẹ̀ sọ̀rọ̀ kó máa sọ pé ẹnu mi rùn nítorí ìjà tó wà láàrin òun àti Bẹ́wàjì. I called her severally, mo bẹ̀ pé ẹ gbàgbé ẹ. She is always telling me pé kò sọ̀rọ̀ ń bẹ̀ ní answer. Ah, irú ìbàjẹ́ wo nìyẹn? Ah, ìtorí ẹ̀ lèmi ṣe decide pé kó máa bá tiẹ̀ lọ. Ẹ wo, ẹ fi.
Ẹ jẹ́ kí n lọ jẹ́ ń bẹ́ o.
Ah, jáde bẹ́wàjì, ẹ káàbọ̀, ẹ ra ẹ Bẹ́wàjì, ó jàre Bẹ́wàjì.
Bẹ́wàjì, wá jókòó náà.
Mọ́mì, kí la wá ṣe ń bì?
Daddy ẹni kò wá jókòó, wá dé wá jókòó ná.
Mọ́mì, mo ní kí la wá ṣe ń bí? Mo dẹ̀ ń bèrè nu mọ́tò. Mo ní ibo là ń lọ, ibo là ń lọ? Ẹ̀ Ṣáà ní ká máa lọ, ká máa lọ. Ṣé mo jẹ́ ọmọdé ni?
Ẹ Bẹ́wàjì, sórí ibi tá à ń lọ gan ládé yìí. Ìdí tá a dẹ̀ fi wá síbí ni pé a fẹ́ kí ìjà wa àtọ̀rẹ́ ẹ̀ kó parí. Ah, kí ló ń ṣẹ̀yìn ọmọdé yìí? Ṣe fẹ́ sọ wá lẹ́nu ni? Àwa tá a jóbi yín àbára wa jà. Kí ló wá fẹ́ fa titi yín? Kí ni nǹkan tó wà láàárín yín gan-an tó le koko tá a lè parí?
Ẹ wá wò jàgbá méjì tí ò ṣètò.
Kí ni ẹ̀ ń gbé wa lẹ́mìí gbóná náà? Bẹ́wàjì, wò ó, wá jókòó.
Ìjàgbá méjì láàmì gbẹ́ ọ, ẹrùkú lálàlá
Wá jókòó bí ṣe ń sọ fún ẹ.
Ṣé nítorí idiot yìí, ọ̀pọ̀lọ́ tó lẹ́yìn yìí kó lè máa ṣẹ́gìrì sí mi lára, òun lẹ fi wọ́ mi wá síbí báyìí?
Ah ah, Bẹ́wàjì, ah ah, why?
Mọ́mí, mọ́mí, nígbà tí ẹ máa gbé mi kúrò nílé, ẹ lè fẹ́ gbé mi jáde, ẹ lè fẹ́ dùn mí nínú, ẹ lè fẹ́ ká ní mother and daughter talk. Mo gbéra, mo tẹ̀lé yín. Àwa débi tán, ẹ jẹ́ kí nuisance yìí kó máa wọ ẹnu sí mi lára. Ẹ dẹ̀ wà ní jókòó. Wọ́n dẹ̀ ń da gbogbo insult yẹn lé mi lórí. For your information, ẹ dùn mí nù, ẹ bà mí nù jẹ́ ni. Láti èní lọ, ẹ ti tilẹ̀kùn orú kan báyìí láàárín mi àti wọn.
Tọ́lá ọ̀rẹ́, ṣé nǹkan ò ṣe ẹ́? Tọ́lá ọ̀rẹ́, ó bá fi mí síbí lọ. Tọ́lá ọ̀rẹ́. Ah ah.
Ṣé mi ò sọ? Ṣebí ẹ ti jẹ́ kí ọ̀pọ̀lọ́ tó lẹ́yìn kó ṣẹ́gìrì sí mi lára.
Ah ah.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé ó ju ìjà tó ń jà yìí lọ ni?
Ẹ wò, ẹ wò, ẹ yẹ tẹ̀ ẹ wò ná sẹ́ni ná.
Bẹ́wàjì, mo sọ pé kí ni problem ẹ? Mo sọ pé kí ló wà láàárín ìwọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ? Kí ló dé? Kí ló dé tó ń fún wa wà láàánú lé yìí? A pè kíní kò dá wa lóhùn, a pè wọ́n náà ò dá wa lóhùn. Kí ló wà láàárín ẹ̀yin méjèèjì? Wò ó, ẹ sọ fún ọmọ ẹ, tó o bá sọ nǹkan tó wà láàárín ẹ̀yin méjèèjì, màá yí ẹnu padà sí ẹ. Màá yí ẹnu padà sí ẹ Bẹ́wàjì. Sọ nǹkan tó wà láàárín ìwọ àtọ̀rẹ́ ẹ.
Ẹ wò, bèbí okun àti bèbí ọ̀sà, òun lọ̀rọ̀ èmi àti Tọ́lá ọ̀rẹ́ kò lè pàdé láíláí. Àjọṣepọ̀ ajá àti ẹkùn máa nira gan ni. Ẹ fún mi lálàáfíà torí kò sí ọ̀rọ̀ nú ọ̀rọ̀ èmi àti Tọ́lá ọ̀rẹ́.
Ó dẹ̀ ní ká mẹ́nu kúrò bẹ̀. Kí lẹ ṣe máa mẹ́nu kúrò bẹ̀ wọ ọmọdé yìí? Tábà tí tọ̀hún yóò bá tiẹ̀ dá wa lóhùn, ìwọ tó jẹ́ ọmọ bíbí ni wa tó yẹ tó lè sọ ọkọ tó wà láàárín yín. Àbí tọ̀hún ó kò sọ, àbí ìwọ náà ó sọ. Tó bá yẹ pé òun ló bá jẹ̀bi, sọ fún wa. Tó bá dẹ̀ pé òun náà ló jẹ̀bi ẹ̀, àbáyé sọ, àbáyé parí ẹ̀. Ó lè sọ fún ká mẹ́nu kúrò bẹ̀.
Ẹ wò mọ́ mi, tó bá jẹ́ ọ̀rọ̀ tó wà láàárín èmi àti Tọ́lá ọ̀rẹ́ òun lẹ fẹ́ mọ̀. Ọ̀rọ̀ yín dàbí ọdẹ tó fẹ́ wò ṣẹ́jú akọni, apẹ́ ló ti odò. Nǹkan tó bá wà láàárín èmi àti ẹ fìyẹn lẹ̀ lọ́tọ̀. Ìyẹn ò sọ pé kẹ́yìn má ṣọ̀rẹ́ pẹ̀lú pẹ́rẹ́ǹtì ẹ o, ẹ lè má ṣọ̀rẹ́ yín lọ o, ṣùgbọ́n èmi o, ẹ fẹ́ mi lálàáfíà, kò sọ̀rọ̀ ọ̀nù ẹ̀.
Rẹ̀ dúró.
Bẹ́wàjì.
Hey, woman, look here. Wò ó, á dà kó pe ọmọ ẹ kó bá sọ èyí tó jò tọrọ. If not, màá yí ẹnu padà sí. Tó tọrọ ni mo sọ fún yín lẹ́ni yẹn, màá yí ẹnu padà sí o. Pé tó bá ti kú wá tiẹ̀, kó dẹ̀ bá sọ èyí tó jò tọrọ. If not, ara máa sọnù lé ẹ gbà. Ara máa sọ.
Àárọ̀ mi sọ, àbá sọ náà ni.
Okay, okay, no problem.
Ọlọ́mọ ẹ̀ kí ṣùgbọ́n wọn náà rọ̀ wá, ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Bẹ́wàjì, Ọlọ́run má yẹ kí ṣùgbọ́n wọn náà rọ̀ yìí o.
Tọ́lá ọ̀rẹ́, ṣé wípé ìwọ lè máa bẹ̀? Ìwọ ń bẹ̀ èmi pé kí n má bínú. Nígbà tó tú mi láṣọ níta gbangba, ó wá fẹ́ máa daṣọ bò mí nínú ilé. Ṣó lè ṣeé ṣe ni? Èmi tí mo bí ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó kọ̀ ó gbọ́. Ó wá ń yẹ̀yẹ́ mi níta gbangba, ó ṣẹ̀ wá ń bẹ̀ mí nínú ilé sí pé kí n má bínú. Ṣọ́rọ̀ nìyẹn.
Ẹ má bínú màmí, ìbínú ló fà á. Ẹ dáríjì mí, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé mo ṣe mistake.
Kí n dáríjì ẹ̀, ìbínú ló fà á. Ìyẹn pò mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ó lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá èmi tí mo bí ẹ̀yin. Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó fa ìjà tí wàhálà ṣe le tó yìí. Ó rí nǹkan kan sọ fún mi. Ṣé ó lè ṣàlàyé fún mi? Kò tiẹ̀ sọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀. Kò tiẹ̀ sọ fún mi wípé ah mọ́mì mi o, bí ṣe sọ fún yìí, ẹ jọ̀ọ́ ẹ má sọ síta o. Kò ṣe sọ.
Màmí, lóòótọ́ mo mọ̀ pé ṣẹ̀ ńlá mo ṣẹ̀ yín.
Mo máa fẹ́ kẹ́ ṣe kinní kan fún mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé mo pé kò ṣeé ṣe kán sọ fún onígẹ̀gẹ̀ pé kó gbé tọrùn ẹ̀ torí òun gan mọ nǹkan tó wà lọ́rùn ẹ̀. Máa fẹ́ kẹ́ ṣe nǹkan kan fún mi lórí ọ̀rọ̀ yìí. Ẹ má dà sọ mọ́, ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, ẹ gbàgbé ẹ̀.
Kí n má sọ̀rọ̀ lọ síbẹ̀. O ò lè sọ ohun tó fà á fún mi. Á ṣáà ní ohun tó fà á.
Ọ̀rẹ́, o miss pẹ̀lú club tó bá wà lọ yìí. Ọmọ, ó bá tó bá rí báwọn guys ṣe ṣí house mi. Àwọn island guys tó bá rí nǹkan tó ṣí wọlé, as in club yẹn mad. Hey, mo catch form to the fullest ni. Àgbà o.
Kí ni wọ́n miss? Kí ni nǹkan tó ń miss? Wọ́n mú ráyè láti máa waste time mi bẹ́yẹn. I slept and I slept well. It was beautiful. Mo enjoy oorun yẹn wá díẹ̀.
Ìwọ ló pe club ní time wasting. You?
Yes.
Really?
Ah, kí ló ṣẹlẹ̀?
Okay. Tell me, kí ló ṣẹlẹ̀? Kí ló rí?
Question ni ló máa kọ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń wá lọ club gangan?
Funny, of course.
Ẹ jẹ́ wọ ọkùnrin lè ń wá lọ. Ọkùnrin ni. That's not the reason tẹ́ ṣe ń lọ club. Ọkùnrin yẹn dẹ̀ rí. They are very very deceitful. Ìkà ni wọ́n. Wọ́n burú débi pé tọkùnrin bá kí ẹ good morning, ìwọ ṣáà bọ́tà kó lọ wò bóyá date actually break kó tó down good morning ní ẹ padà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ lè máa fẹ́ máa waste time mi lé lórí. Oh God, I'm sorry. I'm done with all of that.
A sọ̀rọ̀ àná di bómi kò jó tó mọ́, tó máa sọ pé Adégún láàárọ̀ kó tó di ìyálẹ̀ta, wọ́n ti ládé ògùn mọ́. Ọkùnrin alóyin létè, atọ́nijẹ, afẹ̀rín sẹ́nu pété ìkà. Ọkùnrin wọ́n á gbẹ́ kòtò sílẹ̀, wọ́n á fi ara balẹ̀ tán obìnrin títí tá a fi bọ́ sínú kòtò ayérayé. Tọ́lá rẹ̀, I think you have a point. We can do away with them. A lè jù wọ́n dànù lóòótọ́.
Òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ. Pàápàá jùlọ orúkọ tẹ́ pè wọ́n gangan gan ló ń jẹ́. Àmọ́ tá bá ní ká ro ti pẹ̀lá, a ò ní rí bàtà jó. Bá ò bá sì ro ti pẹ̀lá, ijó ò ní ṣe é jó. Ẹ wò ó, ṣáwá lè ṣe láìrọ́kùnrin náà ni. Wo ó difficult àbí ẹ gbọ́? Láti ayé ìgbà tí Maria tó bí Jésù Kristi, tí Ọlọ́run ṣèyanu fún láìrọ́kùnrin tó bí Jésù wẹ́rẹ́, ṣẹ́yìn tún ti rí ẹ̀dá kan àbí obìnrin kan tọ́lọ́run ṣiṣẹ́ ìyanu bẹ́ẹ̀ láyé rẹ̀? Kò sí, kò sí. Gbogbo wa pátá báyìí dẹ̀ là ń gbàdúrà pé kọ́lọ́run má ṣe wá lárugún. Kò ń ṣarúgún aṣọ o, àbárúgún gold, àmọ́ arúgún ọmọ, nítorí wípé ẹ̀dá tó bá wá sílé ayé báyìí tí ò bímọ, ó dàbí ẹni tó kàn wáyé asán. Arúgún ló máa ń pe irú wọn. Kọ́lọ́run jọ kó má yà wá lágùn, kó má jẹ́ kí kankan nu wá yarun.
Come off it, my dear. Ṣé bí ẹ̀yin aláwọ̀ dúdú lè máa insist pé dandan ni kẹ́ bímọ o, kẹ́ wáyé kẹ́ bímọ o. Mo fẹ́ lóyún o, kò lè tó yẹn. Nílẹ̀ aláwọ̀ funfun wàá rí obìnrin báyìí, ó máa mú obìnrin ẹgbẹ́, ó máa fi ṣọkọ. Because àgàbàgebè ọkùnrin ló sún wọn débẹ̀.
Thank God you said ìlú aláwọ̀ funfun. Aláwọ̀ dúdú la wà. We are Africans. Our cultural values are different and we don't have to be like them.
At least I can choose to be whoever I want to be, right? Èmi ṣáà mo ní choice. So chosen my, I'm done with men. Done. Totally.
Well, I choose láti lọ láti bí àwọn ọmọ tó dáa.
Good luck to you. Good luck to you.
Ẹ èmi láyé kan ẹ̀.
Have you guys said this?
Well, gbogbo èèyàn ló ní right sí opinion tiẹ̀. Torí Ọlọ́run ní friendship mi. Àwọn kìíní máa glitter.
Gbà tó ń glitter.
Báwo wá ní máa like gold tòkè.
Máa fún ẹ.
Ṣé friendship.
Máa fún ẹ. Èwo ni ó kọ́kọ́ ni?
Tòkè yẹn náà ẹ ìyẹn máa fẹ́ má ṣe kọ́ dìde.
Eléyìí. Eléyìí. Ah!
Ẹ̀yìn.
Mo jẹ́ ẹ̀gẹ̀ ìwọ.
Èmi máa like Èmi máa like
Wọ́n fi pàṣẹ ṣí ẹ̀.
Eléré ọmọ, eléré ọmọ.
Hello. Tọ́lá rẹ̀.
Kọ́lọ́ máa jẹ àgbákò wọn ni.
Dá mi lóhùn náà. Kì ní sùúrù. Like seriously, kí n dúró látẹ̀kùn, mo ti ń dúró náà.
Ṣé o
Ṣọ̀kọ́ ń ṣẹ́ mi ṣàpèlú kan tó ń ṣe.
Mi ṣá. So kí n máa lo fẹ́ lomi yẹn. Kí n máa lomi nìyẹn. Okay.
Ṣọpẹ́, látàárọ̀ mo dẹ̀ ń pariwo orúkọ ẹ̀, mò ń pè ẹ́. Ó tiẹ̀ ṣe bí pé ó gbọ́, ó tiẹ̀ dá mi lóhùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí fèsì rí báyìí?
Can you imagine?
What?
Tọ́lá ọ̀rẹ́ àti Desire. Imagine kò tẹ kò sọ́n tó kọ́ pọ̀ Desire rárá. Tọ́lá ọ̀rẹ́ especially kò tẹ fún mi látẹ̀ńṣọ̀n rárá. Kò sí ẹ̀wọ́ bí tí mo wà. Ó tẹ̀ fún mi pegi. Kí ló kún jámọ́ náà?
Okay, wait, wait, let me ask you something. Àwọn jewelries tó kó fún ẹ kọ́?
Jewelries tó kó fún mi. Ó wà lẹ́nà. Mo ṣáà láwọn kan tèmi tí mò ń lò. Ṣé dandan ni kí n máa lo jewelries tiẹ̀ ni?
Ok, kí ló dé tó fi kó jewelry sílé? Ó mọ̀ náà, ó mọ̀ pé nǹkan tó bá kó fún yàn téèyàn bá ń lò déédéé. Ìmọ̀ tó bá ṣe ń lò ló ṣe máa fún ẹ látẹ̀ńṣọ̀n náà.
Òkú fọ́ nìgan. Jewelries, attention.
Kì í ní sùúrù, jẹ́ kí n sọ̀kọ fún ẹ. Just try tomorrow. Wọ́ kó wá síbí báyìí, ó máa rí bó ṣe máa fún ẹ látẹ̀ńṣọ̀n. Ìwọ náà wá kó jewelry sílé, wá sọ pé ṣé ò ní tiẹ̀. Máa wọ̀ ọ́, try kó máa wọ̀ ọ́.
Jewelries kí n wọ.
Ṣé mo sọ̀kọ fún ẹ rí lánàá tó jẹ́ rọ? Just try.
Okay, I'll give it a try.
Àrùn ojú ni ọ̀rọ̀ yìí o, kò ń ṣe àrùn inú rárá. Òmìnira àwọn méjèèjì ta. Oyè èèyàn tí Bẹ́wàjí kó wá, òun náà ní Tọ́lá ọ̀rẹ́ kó wá. Ọ̀rọ̀ yìí ti wá di ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la sì fi wò ó. Bẹ́gbẹ́ pé bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ó yèyé. Eléré ń bọ̀ o. Yèyé, ọ̀rọ̀ yín yé mi. Torí ẹ̀yin àgbà náà lè máa sọ pé tí ẹ̀rù bá kọ òkè tó kọ ilẹ̀, ó níbi tá a gbé e sí. Ẹ sọ fún àwọn méjèèjì pé òun gbẹ wọ́n gbẹ wá nínú ẹgbẹ́ yìí. Wọ́n kàn fi àkókò wa ṣòfò ni. Ẹni tó bá dẹ̀ kọ́kọ́ dé nínú àwọn méjèèjì, òun ni yóò jẹ́ igbákejì olórí. Mo rí ire àbí mi ò rí ire?
Ó kúkú wí ire. Lóòótọ́ gbogbo wa la mọ̀ pé ó lọ́jọ́ tó ní kálukú ti dá nínú ẹgbẹ́ yìí. Ṣùgbọ́n mo wá fẹ́ fi àkókò yìí sọ fún wa pé èmi ti yí ìpinnu mi padà o. Ọjọ́ ìbí mi ti sún métílé, ọjọ́ yẹn gan-an ni mo máa padà wá sínú ẹgbẹ́ yìí.
Olórí, lóòótọ́ ọjọ́ kan náà bí èmi àti ẹ, àmọ́ àkókò ló yàtọ̀. Nítorí ìdí èyí, ẹ má jà lu ọjọ́ bí, ẹ já lu nǹkan mi.
Ó tí o, ọjọ́ bí yẹn gan-an là á lò. Ọjọ́ kan lẹ́yìn méjèèjì lọ ilé ayé, àsìkò ló yàtọ̀ síra wọn. Ẹni tó bá gbẹ̀yìn lọ, tó bá ní ọgbọ́n, tí ó sì ní agbára, ó ṣeé ṣe kó kọ́kọ́ dé. Ẹ̀yin ẹlẹ́rẹ̀ẹ́ wájú ilé o. Ẹgbẹ́ kú. Ẹ̀yin ẹlẹ́rẹ̀ẹ́ ìkùlé ilé o. Ẹgbẹ̀já ẹ̀sán ikú. Ẹ̀sán ẹja ẹgbàrú ọ̀wọ̀wọ̀. Kẹ́lẹ́ rọmọrọ níṣẹ́. Ẹ̀yin ẹlẹ́rẹ̀ẹ́ bọ̀ o. Ẹ̀kọ́ ọmọ yín mọ́ra.
Ara ẹ̀ wá gbọ́, ìtura mú nìjà ẹkùn o. Wọ́n fi fífò jọra wọn ní. Ọgbọ́nù wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́bá ń lékun síra wọn tán lẹ́jọ́ síra wọn. Eléré ọmọ o, eléré ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀. Ara ẹ̀ wá gbọ́, ìtura mú nìjà ẹkùn o. Dàbí ẹyẹlé dàbí àdàbà, wọ́n fi fífò jọra wọn ní. Ọgbọ́nù wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́bá ń lékun síra wọn tán lẹ́jọ́ síra wọn. Ta ló máa mọ̀?
Ní ọkọ mi, òótọ́ ni wọ́n ti ní tí ò bá rẹ̀ jà ẹnìkan kì í là. Tọ́lá ọ̀rẹ́ Bẹ́wàjí ó hùwà ọmọ gidi torí pé ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ìwọ ló kù sí lọ́wọ́ o, ìwọ ni kò cooperate. Kẹ́ẹ̀dì méjèèjì máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, òun ló ṣe pàtàkì. Ẹjọ́ kílẹ̀ ń jà fún ìjà òdọ́là, orúkọ burúkú ló ń sọ ni. Yóò lè fẹ́ ṣe yẹn dà.
Tọ́lá ọ̀rẹ́, màmá ẹ̀ ló sọ̀rọ̀ sí ló wọ́ sí, kò gbọ́dọ̀ jẹ́wọ́. Bẹ́wàjí gan tí wọ́n pẹ̀lú èdìdọ́ ń ṣe fanfà láti ọdún olótẹ̀lé mọ́mí wálé láti wá jẹ́ ká mọ̀ nǹkan tó ń lọ.
Tó bá yẹ pé nǹkan míì wà ń bẹ̀ tí a mọ̀ tẹ́lẹ̀, ó jẹ́ sọ fún wa tí kò jẹ́ ká mọ̀. Ìkọ́ yìí tó ń ṣe yìí kò dùn mọ́ mi nú rárá. Kí ló dé ẹ gbọ́kọ ara yín ni? Tẹ́ bá tẹ̀ gbọ́kọ ara yín ṣe bí ká sọ pé fámìlì ni wa ní kálukú á bá tiẹ̀ lọ.
Ẹ wo daddy, èmi gan-an ọ̀rọ̀ iṣu mi náà ló jẹ́ kí n tẹ̀lé mọ́mì wá. Torí mo rò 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 títí pé kí ni nǹkan tá à ń jalè lórí gan sef. Kò ní meaning. Ọmọdé ló kàn ń ṣe wá. Òun ló fi ń jẹ́ ká dá kan ń ṣe. Ewu ó ti sú èmi gan lára. Mi ò mọ ibi tí màá tì sí. Ẹ̀bẹ̀ tí màá kọ̀ bẹ̀ yín ni pé kẹjọ ẹ ṣáà wá bẹ́yìn máa parí ẹ̀ láàrin ara wa. Ó ti sú mi. Ìjà yìí ò ṣe nǹkan kan fún mi, kò ní nǹkan tó ń tí mò ń gé nínú ẹ̀. Ẹ wo daddy, ẹ ṣáà wá bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀ fún wa. Nítorí ìjà yìí ti sú èmi gan lára.
Ọ̀pọ̀ ọdún kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kò ní meaning rárá.
Wọ́n bá ń lékun síra wọn, tó ń lejò síra wọn. Ta ló máa mọ̀
Máa gbọ́rọ̀ gidi lẹ́nu ọmọlúwàbí. So gbọ́ nǹkan tó sọ ní àbọ̀ gbọ́ nǹkan tó sọ. Ó jẹ́ kí n sọ fún ẹ. Mo burú o. Mo burú gan ni o, mo kàn mí ìfẹ́ kó mọ ibi tí búburú mi dé torí pé mo love ẹ, mo love ẹ méjèèjì ló fà o. If not, ọmọ àlè ló ń rínú tí ò kì í bí, ọmọ àlè náà bẹ̀ tí ò kì í gbà. Tí ó fẹ́ ya létí lápá ni. Ah ah ah, ó dẹ̀ mọ̀ mí o, mi ò dẹrùn o. Èyí lọ màmá mi dẹrùn rárá. Tó bá rí the other side of my face, wàá sá Ọlọ́run. Wàá gbàgbé pé mo bí ẹ. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n ń sọ láti ìjọ òun farun tó farun. Bíbélì lọmọ tó bá ń bá wí tó wà rùn tó fẹ́ parun ni o. Wọ́n jẹ́ sọ nǹkan tó jẹ́ kí jáde lẹ́nu mi. Mo wọ́ ọ̀nà gidigidi. Kí ló ń bá ká?
Mo ti gbọ́ sá.
Alẹ́ náà kí ló mí ìgbà kan ti gbọ́? Èmi tí mo bẹ sọ̀rọ̀ mo mọ̀ pé òòyà ọdún yẹ kó gbọ́ náà. Tó gbọ́ ni àbò gbọ́ àká tí mo sọ.
Mo ti gbà sá, kò sí ìjà mọ́.
That's fine, that's my daughter. Ah, kí ló dẹ̀ dé láti jọ ẹ̀? Mo fún mi ní oko òdí ọ̀pẹ ló wá fún mi rò.
Tókè ọkọ mi, èmi fẹ́ yín méjèèjì ṣàwátì, ẹ̀yin méjèèjì ò ní sọnù mọ́ wa lójú lágbára Ọlọ́run. Àkànkẹ́ mi, ò kárí. Bẹ́wàjì, ọba ajífowó wẹ̀bí òyìnbó mi ní wáyé tì lójú ẹ̀mí wa báyìí, ẹ máa máa gbélé ayé ìṣe nǹkan rẹ̀ ni. Àmọ́ ẹ̀yin méjèèjì ó yá, torí àti gbọ́ pé ẹ ti gbọ́ ni ẹ ti gbà. Ẹ so mọ́ra yín lójú wa báyìí kínú àwa náà lè dùn pé ó ti tán lóòótọ́ pátápátá.
Rẹ́rìn mi.
Ṣé eléyìí ò dáa báyìí? Ẹ́ èmi gangan ni wọ́n fi dùn bí ọba gẹ̀ṣẹ̀ kò sí láéláé. Ẹ̀yin ẹ̀ ṣe rí pé ó yẹ yín báyìí. Èṣù tó ti kúrò ní ayé yín kò ní padà wọbẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ó ti lọ tiẹ̀ nìyẹn. Ibo ló wá dà báyìí?
ẹ̀wọ̀n ìgbẹ́? Ènìyàn lè
Yes, ma. Ó dà ma.
Ó dàbọ̀ ọkọ mi.
ajẹ́
Ó ṣe Ọlọ́run aṣọ ẹ délé o.
ẹni lè tó ajẹ́ ní tó yọ. Kọ́lọ́hún máa jà ṣàgbákò wọn ní. Àmì ọ̀ kọ́lọ́hún máa jà ṣàgbákò wọn ní ọ̀. Ẹlẹ́rìí ọmọ ẹ̀wọ̀n ìgbẹ́. Àtọ̀tún àtọ̀sí ẹ̀wọ̀n bí ó padà já sí o.
Ọlọ́run, ọ̀rọ̀ lórí bó ṣe rí. Ní tòótọ́, àwọn èèyàn mọ nǹkan tí à ń fà. Àwa la mọ nǹkan tó ń jó wa lábẹ́ aṣọ. Wọ́n ní oníkùn ló mọ̀ọ́kà, ajẹun ló mọ ọwọ́ ẹ̀ pọ́n ńlá. Wọ́n ní nutshell, nǹkan tí mò ń try àti sọ ni pé ó ṣe fi oyè igbákejì yìí lẹ̀ fún mi. Ọ̀rẹ́ koríkòsùn lèmi àti ẹ̀. Nǹkan tí n bá ti ní, tiẹ̀ náà ni.
Ọ̀rẹ́, ó ṣe má jẹ́ kájà wá tún padà sí di ewé. Oyè tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n gangan mọ̀ pé mi ló tọ́ sí. Ó gbé tí ọ̀ṣẹ́ wá fún un lòun kọ́rùn tiẹ̀ lè mọ̀. Jẹ́ kí mi jẹ́ Ọ̀rẹ́ ẹ̀ bá jọba, ìwọ náà ṣáà ti dọ̀rẹ́ ọba nìyẹn. Àbí? Oyè igbákejì tí ń bá jẹ, kò sí bí dànsákì òye ò ṣe ní dára. Yọ̀ǹda ẹ̀ fún mi, kó yé di ẹrù ẹlẹ́rù kò fà tiẹ̀ dá.
Tọ́lá ọ̀rẹ́, kí ló dé tó wọn wá lè kókó báyìí? Má gbàgbé pé wọ́n ní ìpàkọ́ òun lọ́mọ ìyá ọpọ́n orí. Nítorí oyè igbákejì òun ni àfọ́kùgù ẹ wá dúró tó dúró tìkanra tìkanra báyìí. Babes, I take care easy.
Ní àmọ̀rí bá kú, àmọ̀rí fúnra rẹ̀ kó gbéra kó gba ọ̀nà òun lọ kó kán mi. Tẹ́nítẹ́ní tẹ kí sáǹtà àtọ̀. Èèyàn méjì ò kì í joyè igbákejì. Tó bá wá kọ̀ tó lóòfin ilẹ̀ fún mi, jẹ́ ká jọ máa fà lọ. Ẹ̀yìn igbá báyìí lòun yín àgbàdo sí.
Ìtura mú nìfẹ́
Bá mi fà ká wá wò bóyá ilé agbẹ́dọ́nì rẹ̀ kò máa wó sí àbí ilé agbẹ́kànga.
dàbí ẹyẹlé dàbí àdàbà, wọ́n fi fífò jọra wọn ní ọgbọ́nù wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́bá ń lékun síra wọn tán lẹ́jọ́ síra wọn, ta ló máa mọ̀? Àlùmọ́rò lọ́nìkàjọ fẹ̀yì kọ́kọ́.
Mọ́mì, ẹ̀yin tí ẹ̀gún ìlùbọ̀ lẹ máa jẹ ọkà ẹ̀ lágbára lọ.
Àmì o, bàbá mi ṣe.
Ṣe rí lórí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mi kì í wá bímọ. Ibi tí mo bá ti sọ fún wọn pé ó dàárọ̀, mi kì í tún lọ bẹ̀ lọ sọ pé ẹ káalẹ́ mà.
Àà, kí ló dé? Amúni jẹ́ amúni, èwo ni ò ní bọ́m̀bẹ̀? Àyè kí ló ṣẹlẹ̀ o?
Ẹ ṣe gan mọ́mì, ẹ má bínú sí mi. Ṣe rí akọ òun nílé ìdá, ogun jíjà dẹ̀ níṣẹ́. Ṣùgbọ́n tí àwọn méjèèjì ò bá ti fọwọ́ fúnra wọn, kẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà, ó ṣeé ṣe kó jẹ́ pé àti ilé ní ìdá máa ti bẹ̀rẹ̀ ogun. Ṣùgbọ́n tóun náà bá ti ṣe bẹ́ẹ̀, kó ti múra àti sùn ta, torí tó bá ti tógun dé, kò ní rí ilé tó máa dé sí mọ́. The import of this is that it takes two to tango. Èmi àti Tọ́lá ọ̀rẹ́ ọmọ yìí àti tó ọdún 4 láti jọ ń ṣe wọléwọ̀de. Ṣó wá yẹ ká má lè bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn àtọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń fa ìjà láàrin ara wọn? Òun ni mo bá sọ o. Orin tó máa ń kọ fún mi náà ni pé kàkà kí kìnìún ṣàkápò ẹ̀kún, olúkálùkù kò ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. In fact, ó ti sọ lójú mi rí pé tí Bẹ́wàjí ò bá lọ ságbéjẹ́ mọ́wọ́, kó fàyè sílẹ̀ fún kó gbọ̀nà ọ̀run lọ. Ní àá lórí kíni? Ókè tó bá lè ṣe bẹ́ẹ̀ fún Bẹ́wàjí tán ti jọ ń bá ọ̀rẹ́ wọn bọ̀ láti kékeré, kí wá ní tèmi tí n bá ṣẹ̀, kí lẹ́rù kó máa ṣe fún mi? Ẹsẹ̀ kan láti bodò yìí o, tọ́ni ti ń fà tábà wá ti méjèèjì bọ̀ nǹkan kò tí ì wọlé, ó ti ń sọ̀rọ̀ ẹ̀ di má kan awolé ọba ló fún ẹ. Tó bá wà wọlé nǹkan, kí ló fẹ́ ṣe? Ẹ wò mọ́ mi, èmi ò fẹ́ kú torí mo sì fẹ́ jẹ ilé san mi òye ilé bàbá mi.
Òótọ́ ni o, Sanmi, ọ̀rọ̀ ló sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmò pẹ̀lẹ́ o. Bẹ́ẹ̀ ni, àkàndó mú kakàn, agé gbogbo ọwọ́ dànù, ìnira ló ń kó bára. Àmọ́rọ̀ tó wà lẹ́yìn ó ti gbà sùúrù. Ẹ̀ máa wá wò ó bínú ti rí. A ti parí ìjà fún àwọn méjèèjì, èmi àti bàbá Tọ́lá ọ̀rẹ́. Ṣé wọ́n sọ fún ẹ ni? Àmọ́ ìjà ìfẹ́ nìwọ náà bá wọn jà o. Ṣùgbọ́n gbogbo ẹ̀, ẹ jẹ́ kí gbogbo ohun tó ti lọ kó lọ. Ká mú ohun tuntun gbé ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run pàápàá níyàwó àtìyàwó ẹ̀.
Ẹ wò mọ́ mi, ewúrẹ́ ò lóhùn ṣọmọ ìyá àgùntàn, àgùntàn ló ní ìyá òun òbí dùn. Èmi ò fẹ́ kọ̀rọ̀ sí i lẹ́nu, Ṣe sí ọ̀rọ̀ tí Tọ́lá ọ̀rẹ́ sọ fún mi pé kí òpin dé sí ní tó wà láàrin mi àtòun. Òun ló sọ fún mi.
Tọ́lá ọ̀rẹ́ sọ bẹ́ẹ̀. Bóun ò ṣe mọ́.
Òun ló sọ bẹ́ẹ̀ fún mi mà. Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ pé nítorí ọkùnrin ló ṣe sọ bẹ́ẹ̀ fún mi, ṣé kò bá dà? Torí obìnrin tóun àti ẹjọ́ ń ṣe wọléwọ̀de, tó ń jọ ń tẹnu bọ́ra wọn lẹ́nu, tó ń jọ ń fẹ́ra wọn. Ìtorí ẹ̀ ló ṣe sọ bẹ́ẹ̀ fún mi pé kí ìpínyà dé láàrin mi.
Lesbian.
Bẹ́ẹ̀ ni mà.
Ah! Mo gbé ẹjọ́ kí ni pálapàla ìlú àpàlà?
Ìjàgbá méjìlá ẹ̀rùkú lálàlá.
Ẹ sọ ìbàjẹ́ dayọ̀. Ẹ fẹ́ sísíkù ẹ fọwọ́ra mọ́. Ọkùnrin ò ní ìtumọ̀ sí yín mọ́. Eré obìnrin sóbìnrin ló kù tẹ̀yìn tó ń bára yín ṣe mo dáràn. Ohun tí àwọn ọkùnrin ṣe ní odidi ìlú kan tọ́nà ń pa ìlú náà rẹ̀. Òun lẹ́ra wọlé. Ẹni tó bá ṣe irú tẹ̀ ń ṣe, ó ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run ni. Ẹ gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni ẹ bọ́ta! Ẹ bọ́ta! Ìta! Padà síbí! Bọ́ta! Ẹ wò, ẹ dúró. Ẹ wò mí dáadáa, ẹ wo àyíká inú ilé yìí. Mi ò gbọ́dọ̀ tún já pẹ́tẹ́ ẹsẹ̀ yín níbí yìí mọ́. Ẹ gbọ́! Ẹ sọnù bí sọ! Àwọn wèrè. Tọ́lá ọ̀rẹ́, wọ́n sọ fún mi, mi ò gbàgbọ́. Aṣóòótọ́ ni. What has come over you? No wonder. Sími sọ bẹ́ẹ̀. Ó lóun gbọ́rọ̀ sí òun lẹ́nu mọ́. Nígbà tí lẹ́yìn tó ti gàdó nílé lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé torí pé ìwọ nìkan ni mo bí? Ẹ́ ló ṣe ń ṣe bí erin ṣe lọ́ṣùn. Ẹ́ ó lè pa mí. Ọmọ ni, ọmọ ni, ọmọ ni ló pọ̀ láàfà. Ọláàfà kú tán. Àwọn ọmọ ẹ̀ ń jẹ ayé ìgboro kiri. O lè rí mi pa o. Mo wáyé tèmi, mo wáyé tiẹ̀ ni. Kò sí wàhálà kan. Ṣùgbọ́n tí bá ń bẹ̀ sọ̀rọ̀, ẹnu mi o gbọ́dọ̀ gbọ́ ni. Tó bá kọ̀ tó gbọ́, á wà á kọ̀ dín nínú rẹ̀. Tálá rẹ̀! Hey! Kò yé mi mọ́ o. Ọlá rẹ̀! Ah!
Ibi tájà sí la ò. Ara ẹ̀ wá gbọ́, ìtura mú nígà ẹkùn. Dàbí ẹyẹ ló dàbí àdàbà.
Ṣé wà yìí? Ṣé dáadáa ni?
Ọ̀pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Báwo ni?
Ọba ń lékún síra wọn.
Èyí Ọjọ́ mẹ́ta mà. Ọjọ́ mẹ́ta nìyẹn o. Ah, dáàdì àti mọ́mì nǹkan. Àmọ́ ṣé o sọ fún èkejì ẹ wípé òun bọ̀ nítorí ó ti jáde?
Èmi àti ẹ̀ ti sọ, mo mọ̀ pé kò sí ilé, but ẹ̀yin ni mo wá rí mọ́mì.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni. Ẹ jèrè wa lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Ẹ ní sunkún alẹ́ ọ̀ mọ́mì.
àmín, àmín.
Ẹ wò ó, Tọ́lá ọ̀rẹ́ àti ọ̀rọ̀ birthday òun ni wọ́n bá yín sọ.
Ah, tó akútùgbà. Ó ní dandan òun ṣáà máa ṣe ni, òun máa fà á ni, òun máa ṣe ni, òun máa mọ̀ ni. Ẹ̀yin gan ló yẹ ká kí ẹ̀yin ló ní nǹkan kú palẹ̀ mọ́.
Mọ́mì, gbogbo agbára tí ẹ bá ní níkàáwọ́ yín, òun ní kẹsà kó má celebrate birthday yìí o. Ó ní nǹkan tí ajá rí tó fi ń gbó o. Ẹ má sọ pé ọmọdé mi ò lóye o. Mo mọ nǹkan tí mò ń sọ, mo dẹ̀ mọ̀ ìdí tí mo fi ń sọ. Tó bá fi lè celebrate birthday yẹn, ah! Nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ bọ́, agbára yín ò ní ká o mọ́mì. Ẹ má ṣe o, ẹ má gbà kó ṣe, ẹ bá ń kí dádì tí wọ́n bá dé.
Mo ṣe
Dádì, ẹ ra sà.
Gbogbo tó ń sọ látàárọ̀ pátá ni mo ti gbọ́. Tọ́ ló ní bá tiẹ̀ jẹ́, kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Daddy, àgbàlagbà lẹ́yìn náà sà. Ó yẹ kí nǹkan tí mò ń sọ kó yé yín. Tọ́lá ọ̀rẹ́ fẹ́ dá yín lójú ni o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó dà ọ̀sà.
Ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀. Báwo ló dé? Pẹ̀lẹ́ ọmọ lọ́jọ́ bí a kú palẹ̀mọ́. Ìyẹn lèmi náà ní kí n wá béèrè, kí n lè mọ kí la ṣe fẹ́ ṣe, ìgbésẹ̀ wo ni mo fẹ́ gbé, eré wo lèmi gan fẹ́ sá, àwọn ọ̀rẹ́ mi wo ni mo fẹ́ pè tọ́jọ́ náà máa fi dùn tó máa fi lárinrin. Ìyẹn mo ní wá béèrè. Ṣé a kàn máa ṣe ní sitting room ni àbí ìta ládùúgbò?
Kí ló ń jẹ́ sitting room? Ah, party tèmi tọ́lọ́rẹ̀ lọ́dún yìí kò ń ṣe sitting room, aláriwo gidi ni. Ah, màmí, máa jọ yín lójú. Máa jọ yín lójú lọ́dún yìí. Ẹ pèrò gbogbo ẹni tẹ́ bá mọ̀ ní kí ẹ pé. Ah, party màlárin tó máa sọ̀rọ̀ ẹ̀. Ah, for years to come, wọ́n máa gbọ́rọ̀ yín party tèmi fẹ́ ṣe. Ah, ẹ ṣeré ni. Ẹ̀yin kò ní gbàgbé party yìí. Ah, eré lẹ party tẹ̀ ní gbàgbé láíláí.
Ọjọ́ náà kúkú kò bá wa láyé, a nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì.
Ṣé dáná?
Ẹ mo dáná.
Títí jẹ́ kó gbé wá àbí kí n máa ok, ẹ jẹ́ kí n change kí n lọ wẹ̀ kí n wá jẹun.
A nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì.
Ẹ kò yẹn.
Ó dà.
Alọ́rẹ̀, báwo ni?
Fine, thank you, sir.
Táyà.
Àlàáfíà. Thanks.
Ṣé kò sí?
Kọ́ wá bá sí mi sá. Lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún wa.
Àmín, àmín.
Ẹ ní mọ sàárè ọmọ. Ẹ ní fọwọ́ yín gbé wa gbìn. Lágbára Ọlọ́run. Èmi fẹ́ mú ìmọ̀ràn kan wá ní sá. Mo fẹ́ pè yín ṣàkíyèsí nǹkan kan. Lọ́jọ́ birthday wa, ẹ jọ̀ọ́ má jẹ́ kí Bẹ́wàjì wọ bàtà gogoro àbí kó gun orí nǹkan tó bá ṣe gogoro kó má bàa já sí ìbànújẹ́.
Ọlọ́run mi jẹ́, lẹ́dàá mi ò jẹ́.
Ẹ ṣé sà.
No, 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 no. Jókòó. Ẹ my dear, kí ló rí tó fi ń sọ gbogbo eléyìí?
Ẹ ṣé sà. Ọjọ́ kan Bẹ́wàjì wá kí mo ti wá sìn, ó sì ti drive off tán. Next thing, bàbá kan ní àdúgbò àwọn kan pè mí ni pé kí n wá ọ pé ta lẹni yẹn, báwo ló ṣe jẹ́ sí mo ní ọ̀rẹ́ mi ni. Wọ́n ní ṣé tí mo lè bá sọ̀rọ̀ màá dáadáa. Wọ́n ní ṣọ́mọ yìí ló bí mo ní ló bí àwọn orí nǹkan kan sí ni o. Ẹ ṣàlàyé fún mi sà, báwo ló ṣe jẹ́ mo wọ́n máa ṣe ṣàlàyé fún. Wọ́n á ní Ọlọ́run ò ní jẹ́ kí ẹlẹ́yìn kò ṣíwájú lọ. Ẹ ṣàlàyé kò yé mi. Wọ́n ní báwo ṣe ń wo ọmọ yẹn pé ó ti ń palẹ̀ mọ́. Èmi náà wá bí wọ́n pé kí ló dé, wọ́n ní ó ti dájọ́ o pé ọjọ́ bí ọjọ́ tán bí ló dẹ̀ fẹ́ padà. Pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kó wọ bàtà gogoro lọ́jọ́ yẹn àbí kó gun orí nǹkan gogoro. Èmi bá tiẹ̀ ti sọ fún ọ̀rẹ́ mi fún ara mi, bó ṣe wọn kó ṣẹ̀ bá wa parí ìjà kan ni. So mi ò ní fẹ́ kó máa rò pé bóyá torí ìjà yẹn ni mo ṣe ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí òun. Irú ẹ̀ mo ṣe wá bá yín sá. Lágbára Ọlọ́run, àá ní lójú ẹkún lórí nǹkan kan ni. Ẹ ṣé gan.
Ẹ ìyá ọlọ́mọ mo mọ̀ pé
Àjọbí púpọ̀ náà ni, èyí náà mọ̀ pé àjọbí púpọ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé nǹkan kò ní ṣe fún mi lágbára Ọlọ́run. Wọ́n kò ṣe ìyá mi ojú mi tí ẹ ní yàrá yín lágbára Ọlọ́run. Àwa ní mọ sàárè yín o, ẹ dàgbà báyìí, ẹ dògbò. Ẹlẹ́yìn ni yín, ẹ̀ ní síwájú tiwa lágbára Ọlọ́run, àní fojú sunkún yín. Mo ṣe mo dúpẹ́, mo ṣe o.
ẹ ṣe gan ni o. Kó máa kí àwọn parents
Bá mi kí màmá ẹ̀ tó bá délé. Mo ṣe o, mo ṣe ọkọ mi.
ẹ ṣe máa jẹ.
Ó dà o.
Gbọ́, báyọ̀ bá dé information.
Ó ṣe ìyá mi. Ṣe rí ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ tèmi nìkan. Ẹ jẹ́ sọ kíní kan fún yín o. Ẹ má dọ̀rọ̀ ìdá mi o. Ẹ má jà tí sàmọ̀ pé Bẹ́wàjì bẹ̀rù yín. Ó bẹ̀rù yín jù mí lọ o. Nǹkan tí mo fẹ́ sọ fún yín
Bàtà gbogbo inú.
Eléré ọmọ, eléré ọmọ. Ah! Wọ́n lọ máa jẹ àṣà àgbákò wọn lọ.
Máa wọ aṣọ mi tán pẹ̀lú bàtà. Oh God.
Wọ́n ti kọ́ ní sí yọ̀yọ́. Àwọn ọmọ tí ń já òbí kù.
Jọ yẹn wọ́n á gbà wọ́n mọ̀ pé ẹ́ Bẹ́wàjí tún dé, kí ló tún dé wọ̀ ọmọdé? Ẹni tó ṣe bàtà yìí gan-an, ìṣe ló dà pé orúkọ mi ló fi ṣe súrà bàtà yìí. Ẹ́ gbogbo ayé á gbà lójú lọ́jọ́ bẹ́ẹ̀ dèmi yẹn, ayé á gbà, wọ́n mọ̀ pé ẹ́ Bẹ́wàjí tún dé, ó tún gbé tuntun dé. Wọ́n nẹ wọ́n ti lọ dẹ́ngẹ́ pose jù, wọ́n á jọ wọ́n lójú mẹ́. Lọ́jọ́ náà ẹ pákéjì ẹ̀ jọjọ́ náà. Ah, tí mo múra tán, tí mo tẹ gbogbo ẹ̀ tán báyìí, wọ́n mọ̀ pé I have arrived. Oh my God, I love you. Ah, to the business today.
Hello, Ṣọpẹ́. Stop, stop, stop. Orí lè nà. Ẹ nà ó, ṣé kẹ̀kẹ́ ti débi ni? Ẹ lè máa mú makeup artist wa. Ẹ máa ṣe mo rẹ́ anything látàárọ̀. Mo kàn wọ ẹ̀tọ́, mo kàn dúró sí bíbí ẹni tí ò ní iṣẹ́ ni. We don't have all day now, you know. Tójú nǹkan. Ẹ now you guys should start coming jàre, ẹ má bọ̀. Ah.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, ọ̀rẹ́. Happy birthday to you. Hip, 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 hooray.
Tọ́lù géètì náà.
Ẹ ká sọ ma.
Kí ló dé tí ariwo pọ̀ tó? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, a ní ká wá gbé celebrant lọ sí venue ni. Everything ti set. Ẹ wo, ó máa enjoy ara ẹ̀ gan. Ẹ̀yin gangan ní ká tiẹ̀ tún kí ẹ kú oríire, ẹ̀yin ìyá celebrant. Mọ́mí, ah, mọ́mí, everything set. Èyí máa bed gan. Ó máa bed. Àbẹ́yìn gan máa lọ bí akẹ́lẹ́ bomb shot. Kò yẹ yín mọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé gan, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́, ẹ ṣé, ẹ̀yin lẹ kú rìn, ẹ kú gbogbo ẹ̀ náà, ẹ pẹ̀lẹ́ gan. Ọlọ́run ò ní jẹ́ kí èmi kó bàdì fún gbogbo wa. Ẹ wò, ṣé kò sọ fún yín wípé èmi kọ́ lọ́jọ́ bí òun?
Kò ṣe birthday mọ́mì. Rárá mà, ẹ má bínú mà, but this time last year la ṣe birthday fún, àbí ń gbà wá la lọ club ta lọ ṣe.
Ìwọ ni kò máa sọ fún mi, ìwọ ni kò máa bá mi ka iye oṣù, kò máa bá mi ka iye ọdún. Ṣé ojú ẹ̀ mo ṣe? Ó mọ̀ gbà tí mo bí ọmọ mi, àbí kí ni wàhálà ẹ̀? Ṣé wọ́n ló bá mi bí ni? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, má lànà rọra rán ta rẹ̀.
Àwọn ọmọ tí ń já òbí kulẹ̀.
Ẹni tí tiẹ̀ ti jóná ni, ẹ jọ̀ọ́ ẹ má kó ná mọ́ tèmi o, jẹ́jẹ́ mi mo jókòó, ẹ má kó rí burúkú rọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́mì, ẹ má bínú mà, bóyá a ti ṣẹ̀yìn tì tẹ́lẹ̀. Àìpẹ́ yìí ló pè wá pé ká tètè máa bóun gbé makeup artist wá pẹ̀lú box. Àbí.
Jọ̀ọ́, ṣé mo yẹgba lù ẹ́? Ṣé mo ti yẹgba sí yín? Àbí bẹ́ẹ̀ kọ́? Pàápàá ẹ̀yin yìí tí ìbá Ṣe wípé orí yín ti kú, wọ́n ti sà sí yín tẹ́yìn tó bá jẹ́ pé ẹ̀yin náà wá rán sí ìdílé yìí, Ọlọ́run ò ní fún yín ṣe. Mo sọ fún yín, mo ti sọ fún yín, mo ní mi ò gbọ́dọ̀ rẹ́sẹ̀ yín nínú ilé yìí mọ́. Àbí mi ní mi ò fẹ́ rẹ́yìn àtọmọ mi pọ̀ mọ́? Ṣé mi sọ fún yín? Ṣé mi ò sọ ni? Àkílẹ̀ wá wá.
Daddy. Daddy.
Tani?
Ẹ jẹ́ bá ń ṣílẹ̀kùn yẹn láti tà ó pa.
Kò tí yá kankan, èmi ni mo tì ẹ́ mọ́bẹ̀ torí kò síbi tó ń lọ lé ni.
Daddy. Ẹ tì mí mọ́lé ni. Daddy, láì ṣe lẹ́wọ̀n, Daddy, ẹ ṣílẹ̀kùn náà wá. Are you joking? Àwọn ọ̀rẹ́ mi ń bọ̀ náà, ẹ ṣílẹ̀kùn. Mọ́mì! Mọ́mì! Ṣé kò sí daddy ṣe náà? Wọ́n máa ṣílẹ̀kùn mọ́yàn bọ̀. Ah, ṣé lẹ́wọ̀n lè yọ̀ ni? Ah, ẹ ṣílẹ̀kùn náà. Ẹ ṣí! Mọ́mì! Ah!
Ẹ ṣẹ̀ bí mo ní ẹ̀ máa lọ́jà àwọn tó ní, àbí kí ló dé? Ṣé ìlọrun sì ìdílé mi ni?
Dúró farabalẹ̀. Ẹ sì lé wọ̀ ni. Ẹ mà dírẹ́sì ibi tẹ́ ń lọ.
Ọmọ o.
Daddy, ẹ má bínú sá. Bóyá ẹ dá ojú wa mọ̀ mọ́, àwa ọ̀rẹ́ Tọ́lá ọ̀rẹ́ ni.
Ẹ ya wèrè, mi ò mọ ọdún ọ̀rẹ́ wèrè kan, mi ń wo wèrè lójú. Ẹ kàn ń bọ̀ mí lẹ́yìn lẹ́ pariwo látàárọ̀. Ẹ mẹ́gáàdì.
Ẹ kọ́ sí bàtà ẹ mà láyà o.
Ẹ kó jáde. Má bọ̀ mí ká.
Oya oya.
Abẹ́ẹ̀rí wọn, ìyẹn tún lọ yárun àwọn ìyá ìyá ẹ̀ tó ti kú, ó gbé sórí, ó gbé dúdú àti funfun léra wọn. Ẹni kúre.
Ṣé ọmọdé yìí fẹ́ kó bá wa? Yóò mọ ọlọ́mọ mẹ́jọ kó bá wa.
Ó ti ní ká tètè mú gbogbo ohun tá a bá mọ̀ láti fi ṣe, gbogbo ohun tó bá ti gbà ní ká fún, gbogbo ohun tó bá gbà ní ìyẹn ti lọ nìyẹn, ó ti lọ kọjá.
Ẹ tún máa bọ̀.
Wọn ibo wọn tiẹ̀ tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀ mọ̀.
Mummy, Daddy, kí ló dé? Dá nǹkan tẹ́ bá fẹ́ ni màá ṣe. Okay, mo ẹ wo, màá kọ̀ kó bàtà yẹn dání, mi ní wọ̀ pàtó tí bá dé ọ̀dọ̀ bẹ́ẹ̀ Tọ́lá ọ̀rẹ́ mi ní wọ̀.
Àlọ́ ò jáde òun lọ kó wò kúrò mi tó wà yìí. Ṣé bàtẹ́lẹ̀ yìí máa dáná sun ni?
Ah, designer. Mummy, business class man mo wọ̀ lọ fi ra bàtà yìí.
Lúkẹ́ tó o bá gbẹnu dákẹ́ bẹ́ẹ̀, màá sún ẹnu ẹ yẹn. Tí ìwọ ò bá jẹ́ ọmọkọ́mọ, wàá kú wà lọ fìlà rú. Bàtà gogoro báyìí, àná alákòóbá ni alákòóbá.
Bàtà yìí ò ká mi ní ìṣẹ́ni. Nǹkan tó ń trend ní daddy.
Ẹ máa tẹ̀dí sórí ìjókòó ẹ̀ yẹn.
Kí lèmi àti bàbá ẹ̀ ṣe fún ẹ tó fẹ́ jájú wa ná? Kí lára gbà ẹ tó fẹ́ jájú mi?
Padà rí mo lọ, pàtí ọ̀, ó dùn mí ọ̀.
Ìjọba tilẹ̀kùn mọ́ báyìí, ó ní Tọ́lá ọ̀rẹ́ ọkọ mi, Àgbékẹ́, Àgbékẹ́, mo yẹ bàbá tilẹ̀kùn mọ́.
Ìbádàn náà kò tó láàrẹ̀. Mo bá dé kékeré lẹ́yìn yóò wọ ìmọ̀ sẹ́yìn.
Tọ́lá ọ̀rẹ́, Tọ́lá ọ̀rẹ́, ó ti yá, ó yá, happy birthday to you.
Mo ń bẹ́ẹ̀ ṣeré ní yàtú yàtú yàtú.
Tọ́lá ọ̀rẹ́, Tọ́lá ọ̀rẹ́, Tọ́lá ọ̀rẹ́, ẹ Tọ́lá ọ̀rẹ́, ah, Àbíkẹ́,
Ọ̀rọ̀ tá a gbọ́ yẹn náà ni.
ẹ ah,
Irọ́ ló pa mọ́ mi.
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ooo.
Bàbá mi jẹ́.
Ẹ bá mi gbé o, ẹ gbé o.
Bàbá Ọlọ́run àgbáyé, àjíǹde àti ìyè, ó yá sọ̀kalẹ̀ wá.
A fẹ́ rí yín lásìkò yìí.
Gbogbo àwọn ọ̀yá ẹ̀ wọlé.
Olúwa ẹ ṣe àánú.
Àmín Jésù.
Ẹ ṣé Ọlọ́run wa.
Thank you, Father.
Ẹ ṣé Ọlọ́run wa.
Thank you.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo. Bí a ṣe ń gbàdúrà yẹn lọ sáà máa, a fi ìṣípayá kan hàn mí tó ní agbára sá. Ẹ̀mí ọ̀run sọ fún mi wípé lónìí yìí gan-an ìránṣẹ́ olóbìnrin yìí ó ní májẹ̀mú kan láti sọ ẹkún sí inú ìdílé tí a wà yìí. Thank you, Father. Ṣùgbọ́n Ọlọ́run mi, ọba tí ń gbé inú ìmọ́lẹ̀ mọ òkùnkùn, ó fi àṣírí rẹ̀ hàn kedere. Ohun tí mo sọ yìí ní agbára o. Ó ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ wípé tó bá fi ṣẹlẹ̀, ẹkún ayérayé ni fún ìdílé yìí. Ṣùgbọ́n Ọlọ́run mi ó ti bá wa parí ogun náà. Ṣùgbọ́n ó kù níbọn ró.
A ní mo fẹ́ pé kí rọrùn wá jọba nínú ilé yìí o. Mo ti róye wípé rọrùn wá ti jọba o. A ní mo fẹ́ pé kí rọrùn wá jọba nínú ilé yìí o.
Olúwa sọ pé
Bàbá, a ní mo fẹ́ pé kí rọrùn wá jọba nínú ilé yìí o. Mo ti róye wípé rọrùn wá ti jọba o. Ó máa dára fún wa màdàmádà, ó ti dára, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ní. Ogun náà ti ṣẹ́, Jésù Kristi Olúwa wa.
Ọlọ́run yọ yín o. Òòṣà òkè tí ò ní jẹ́ fojú sunkún ọmọ ọlọ́lá yín nù lásìkò tẹ́ kú sí i. Ṣé ẹ rí bó ti wà yìí? Èmèrè gidi ni. Bẹ́ẹ̀ni, èmi sọ bẹ́ẹ̀. Mo mọ̀ ọ́, mo mọ̀ ìwọ náà mọ̀ mi. Bọ́lá eke bá sásọ lé pé àwọn àgbàlagbà náà ó sàn mọ́rin wá sóògùn tí èmi kalẹ̀. Mo bọ́ nílẹ̀ ibi àjọ ojú ọ̀pá ni. Bẹ́ẹ̀ni, ẹ wo òní yìí gangan gangan lọ́dá nínú ẹgbẹ́ wọn kó wọn fàyè lè òun fẹ́ fi ra òun láyé lójú. Tí màmí lọ.
Iye mi mo dárò. Bàbá, ìkìlọ̀ lágbọ̀, wọ́n kì wá lọ pé kò gbọdọ̀ sí ọjọ́ ìbílẹ̀ ni. Ìyẹn ló mú tí mo fi lọ tilẹ̀kùn mọ́nú ilé. Ó pariwo pariwo títí ìmọ̀ dá lóhùn.
Òun ni èèyàn kan ló wá ṣoore fún wa ló ta wá lólobó ẹ̀. Yóò dáa fẹ́ ni ó ta yín lólobó. Bí ọba síbẹ̀ ní táwọn yìí ká máa wí. Tó bá jẹ́ pé pẹ́ díẹ̀ sí kẹ́ ẹ tó gbé e débi ni elérú ọ̀básùngí bá ti gbé bùrù gàjà. Àmọ́ ń ta àṣekù.
Bàbá, kí la fẹ́ ṣe báyìí sí dúró lọ? Tí òfin ní tún lọ mú ọjọ́ míì nígbà tẹ́ bá ti kó wa yọ́nú ilé ìtàn.
Ẹdú ẹdú ń wò mí. Èmi ló fi ń ṣe é. Èmi àdáfẹ́rù sọkùnrin gbẹngbẹlẹ kú orí omi ìtàkùn tí fọ́ni lágbèlẹ̀. Mọ̀mọ́ tí ń sọ. Ẹ rí irọ́ ọkùnrin wọn ń pa má dáadáa òní kú o. Kò ní kú kankan tí ó kú. Òní náà láàdé tí ó sì máa bá yín gbé tẹ́ ẹ padà jèrè rẹ̀ tí ó sọmọ fún yín. Ẹ mo kọ́kọ́ fẹ́ jẹ́ ó di ọ̀la pé bóyá ń bọ̀ bá dọ̀la tára rẹ̀ bá balẹ̀ fún rírẹ̀ ẹ̀tọ́ rẹ̀ bí ó ti dákú. Àmọ́ bí n bá ní ó dọ̀la ó léwu. Eléyìí is go and report me lókè lọ́hùn. Ó máa lọ report mi lókè lọ́hùn. Tó bá sì fi report mi fáwọn ẹ̀mẹ̀rẹ̀ ẹgbẹ́ àdàbàjẹ́ ni.
Eléré ọmọ o, eléré ọmọ.
Bẹ́ẹ̀ ni mo sọ, èmi ò wá ní tó report mi. Kó tó report mi, máa report ẹ̀ fáwọn ayọ̀ kó mi ẹgbẹ́ lónìí.
Eléré ọmọ o, eléré ọmọ.
Ó ti yá o.
Ọ̀rọ̀ àgbọ́dọ̀ gbé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀.
Òkùnkùn kẹlẹ́ mẹ́rin òṣùpá ó dájú ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo. Ògo ìjọ mi mọ̀ fún ògo, fún ògo ìjọ Àkókò Jésù lẹ́ẹ̀kan, a ó sọ fún Ọlọ́run tá a bá rí ẹgbẹ́ burúkú kan èyí tí ìránṣẹ́ yìí wà ní sáà àti àkókò yìí.
Mímọ́.
Olúwa kó pín wọn níyà àdúrà.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, agbára mímọ́, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sí àárín.
Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹgbẹ́ tó wáyé, Olúwa pín wọn níyà,
Olúwa ẹ sọ̀kalẹ̀ sáàrin wa.
Ibi
Olúwa
Olúwa tú wọn ká,
ọ̀rọ̀ yìí
pín wọn pín wọn yà.
Olúwa pín wọn níyà, Olúwa tú wọn ká.
Bàbá rí àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ kan tó ń yọ ìránṣẹ́ ìlẹ́nu.
Ìdàpọ̀ kí ni òkùnkùn ní pẹ̀lú ìmọ́lẹ̀, ó yẹ òkùnkùn, ó yẹ tẹríba, tẹríba, Jésù Olúwa wa.
Olúwa ò ẹ bá mọ́ bẹ́ẹ̀. Olúwa ẹ pín wọn níyà. Olúwa ẹ pín wọn níyà. Olúwa ẹ pín wọn níyà. Àmín Jésù.
ló ń fa jíjà ọkọ̀ ṣẹ́ tún ṣìṣà àdìtú ńlá ni o.
Wòlíì, wòlíì ẹ̀ wà ní ẹ̀mí o, mo rí nínú ẹgbẹ́ yẹn lọ́hùn, ọmọ yìí ti fẹ́ kú o, àmọ́ olórí burúkú àwọn mẹ́mbàsì ẹ̀ wọn ò fẹ́ fi sílẹ̀, wọ́n ń fa ọwọ́ ẹ̀, wọ́n ń fa padà. Ìyá ẹ wà nínú ẹ̀mí o, ẹ má bàa gbàgbà tí o. Mo rí àwọn ẹ̀mí burúkú ìwà ń bínú lọ́wọ́, ẹ forúkọ Jésù, irú àwọn ẹ̀mí bẹ́ẹ̀, ó yẹ wọnú dé àdúrà.
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù,
Ẹ á jèrè ẹ̀ lágbára.
Àmín Ọlọ́run.
Ẹ̀dùn bí ẹ máa gbọ́, tàbá ti ń wúri ẹ máa sàmí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa gbọ́ rí wa tẹ́.
Ó dà, Ọlọ́run bá mi fún yín ṣe délẹ̀ o. Tọ́lá ọ̀rẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Fẹnu rẹ sọ̀rọ̀ lójú ìyá o, fẹnu rẹ sọ̀rọ̀. Kò bá sọ ohun tí ó fẹ́ lójú ìyá lóde, fẹnu rẹ sọ̀rọ̀ lójú ìyá o. Ìrè wájú lé o, ẹgbẹ́kújẹ kẹ́ ẹ tó máa lọ. Ìrè ẹ̀yìn kùlé o, ẹgbẹ́jàjẹ kẹ́ ẹ tó máa lọ. Ẹ wí fún wọn lọ́rùn o, pélé ayé dùn ọ̀wá mọ́ o. Kan gbé ká kan làṣà gbé tiẹ̀ ó dorí. Tó ẹ̀yin èmèrè ọ̀run o, gbogbo ohun tí tọ́lọ́ rẹ̀ bá yín jẹ tó bá yín mu, òun ló gbé wá fún yín lónìí o. Ó lóun gbé gbogbo ohun tá ẹ jọ múlẹ̀, ó lóun gbé gbogbo ohun tá ẹ jọ fi múlẹ̀ ṣẹ̀ṣẹ̀ àwọ̀ òun gbé wá o, kẹ́ ẹ má dà òun láàmú mọ́ o.
Máa jẹ àṣà àgbákò wọn ni. Àwọn tí ń kọ́ ní sí Ọ̀yọ́.
Àmín o, àmín, àmín àṣẹ.
Já òbí kulẹ̀ o.
Ẹ má jẹ́ kóun ò kú, òun ò fẹ́ kú o. Ọjọ́ tóun dá òun yẹ, ọjọ́ tóun dá o òun yẹ.
Àmì ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin tó láyé ẹ bá yẹ o. Ó kọ tí wọ́n ń pe ọ̀gẹ̀dẹ̀ ní ìjára ó ní kárọ̀ ọmọ nítorí ọ̀rẹ́ o. Ó fún yín lọ́gẹ̀dẹ̀, ó fún yín ní gúgúrú, gbogbo ń tẹ́ ẹ jọ jẹ nímúlẹ̀ pátápátá lódì wá lónìí o. Ó mẹ́kun méjì olúwere wá, ọmọ ẹja méjì àbíwẹ̀gbàdà, ó mú bìdí ẹ méjì abẹ̀dọ̀ lùkélùké. Ó ní kí wọ́n kó fún Ọlọ́run orí ẹyẹlé ìlú ẹyẹlé o. Ẹ jíṣẹ́ lọ́run, ẹ pélé ayé dùn tó lọ́ọ̀rẹ́ ọ̀wá mọ́ o.
Ọ̀tún mi àbá ní fáfọ́ ọlálẹ̀ di àbá. Òsì mi àṣẹ ló ní fáfọ́ ọlálẹ̀ di àṣẹ. Gbogbo tí mo bá wí lónìí, ó dàṣẹ. Okùn ẹ̀mí tó so wá pọ̀ yóò ní já.
Àwòjàgbà méjì tí ò ṣètò. Ìjàgbá méjì láàmì gbẹ́ ọ. Ẹrùkú lálàlá ẹrù.
Ìmèrè ọ̀run o, gbogbo ẹrù yìí la wá dì fún yín lónìí o kọ.
Àmín àṣẹ. Àmín, àmín àṣẹ. Àmín o, àmín o,
Àmì lè tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ kọ́ mọ́ mọ̀nà bẹ̀ mọ́ tí ẹ̀ jẹ́rìí.
àmín o, àmín o.
Ìwà ni a tún ń pè.
Ẹ dá wọn lóhùn.
Hello.
Ẹni ẹlẹ́nu.
Ẹ́ tún mi ṣe.
Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe?
Kí ló ṣe tún mi ṣe?
Kí ló ṣe?
Ah! Hey, wọ́n ní tún mi ṣe dákú, wọ́n ti gbé lọ hospital.
Ẹlẹ́rìí ọmọ
Ah! Mo ń bọ̀,
Ó dákú kan.
ọpẹ́ sálùmí sálùbọ́ lọ́mọ agbádá sálùbọ́ kẹ̀gídí
ọmọ tí nǹkan kò ṣe. Ah! Ẹ jẹ́ máa lọ, àdúrà wọ́n gbà, ọlọ́wọ́ kò àyọnu eléyìí, nǹkan kò ní ṣe. Ah!
Àmín Ọlọ́run.
ọba
Ẹ ó dà, kò burú, ẹ ṣe.
Mo ń bọ̀.
Ẹ fọkàn balẹ̀, kò ní sí nǹkan kan.
ẹlẹ́rìí ọmọ
À ń jèrè wọn lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́? Ọmọ àárín nǹkan. Ẹ gbẹ́sẹ̀ ńlẹ̀, ṣé ti gbọ́? Nǹkan kò ní ṣe. Kí ni mo là ń lọ, mo là tún bọ̀ báyìí? Ẹ́ ó dà.
Ẹ̀ẹ́n tọ́lá ọ̀rẹ́ o, ọ̀ya gbé kalẹ̀. Tó báyìí ti gbé kalẹ̀ tán, kó wá yíjú padà sí mi. Ò gbọ́dọ̀ wẹ̀yìn mọ́ o. Gbé kalẹ̀, gbé kalẹ̀, yíjú padà sí mi. Ọ̀ya mọ̀ bọ̀ nílẹ̀ kankan nílẹ̀.
máa jẹ àṣà àgbákò wọn ni. Àwọn ọmọ tí ń kọ́ ní sí Ọ̀yọ́. Tí ń já òbí kulẹ̀ o. Àmì ẹ̀ṣẹ̀.
Ṣẹlẹ̀ kí ló tán ṣe báyìí?
Ó sì sára mi sá ti ń balẹ̀.
Àwọn pè mí o.
Ìjọba mi wá file lady tó wà ní wọ́n sí tó bá mi wá sọ́fíìsì.
Dọ́kítọ̀, dọ́kítọ̀, èyí náà mo ti retí látàárọ̀.
Abẹ́yìn ni màmá lady tí wọ́n gbé wá láìpẹ́.
Èmi ìyá rẹ̀, èmi ni.
But madam, kí lè bí kí lè ń wò tẹ́sí ọmọ yẹn fi tó bẹ́ẹ̀ tẹ́ rí nǹkan kan ṣe sí?
Mo tọ́jú rẹ̀ o, wọ́n bá wẹ̀ lé, wọ́n wẹ̀.
Self medication. Ẹ ń bá wẹ̀ nílé, ẹ wẹ̀ títí tí tetanus fi wọnú ẹsẹ̀ yẹn débi ẹ̀mí ẹ̀.
Ẹ́ àwọn kí wàá lóye.
Ẹ́ ó kú díẹ̀ káàtó náà.
Mo sì gbìyànjú o.
Ẹ wò, ẹ̀yin náà mọ̀ pé àwa dókítà àwa ń gbìyànjú agbára wa.
Ẹ wá wò ìjàgbá méjì tí ò ṣètò.
Ẹ wò, ká lóye gan ni a máa gé ẹsẹ̀ yẹn ni.
Ìjàgbá méjì láàrin ìgbẹ́ o.
Ọmọ kí ni? Ayé mi o!
Eruku lálàlá eruku.
Omi sẹ́mi yàyà mi o! Ó ti fi yàyà mi.
Eléré ń bọ̀. Yèyé, nígbà tí mo rí i pé Bẹ́wàjí àti Tọ́lá ọ̀rẹ́ wọn ò ṣetán láti padà wá gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ṣe, torí ẹ̀ ni mo ṣe dá ìyá mi lójú láti gba ipò wọn.
Ṣẹ́yìn náà rí, ìwọ gan-an ni Adérọ́pò.
Ní kú lójú ẹ̀mí ẹ ní.
Ilé gbogbo.
Ṣé ń gbọ́ mi? Ẹ ní sùúrù, ṣẹ gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ṣe ọmọ mi, a máa bá ń fọṣọ, a máa lọ ọjà, yóò ra nǹkan ọbẹ̀ wálé, yóò sì ṣe bẹ̀ fún mi. Jọjí màmá bí aago 5 dájí.
Ní sùúrù, ṣẹ gbọ́, ẹ ní sùúrù.
Ọmọ.
Ọlọ́run á fi mí rọ́pò.
Gẹ́gẹ́ bí a ṣe ń bètò wa bọ̀, Omidan Tọ́lá ọ̀rẹ́, kí ni ìdí pàtàkì gan-an tẹ́ fi ń gba àwọn ìwé ìwòyí ní ìmọ̀ràn pé kí wọ́n má máa yí àwọ̀ wọn padà láti dúdú sí pupa?
Ẹ ṣe àtọkùn. Ṣé lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run ọba tó dá wa, ó mọ nǹkan tó ṣe rẹ́gí lára oníkálukú. Òun ló dá dúdú, òun náà ló dá pupa. Tá bá dẹ̀ máa gbàdúrà, á ní ká má rògùn àtúnidá, àbí? Ẹni tó bá wá pàwọ̀ ẹ̀dà láti dúdú sí pupa, ẹ jọ̀ọ́, ṣé kò sí wá tún ra ẹ̀dà báyìí? Ẹ ṣe yẹn léní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé rí gbogbo àwọn nǹkan tó máa fi wá yí àwọ̀ yìí padà. Àwọn kan tiẹ̀ ti wá pọ̀ níta báyìí. Wọ́n láwọn ń po cream lóríṣiríṣi. Wọ́n á tún sọ pé ó natural. Ẹ jọ̀ọ́, kí ló lè natural jàwọ̀ tọ́lọ́run fún wa látọ̀run lọ? Wọ́n wá jó kẹ́míkà mọ́ kẹ́míkà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi para láàárọ̀ àtàlẹ́. Ìgbà tó bá wá yá, ṣé rí gbogbo kókó ọwọ́ báyìí, ìgúnpá, gbogbo orókún, kọ́lọ̀ yẹn á tún wá dá yàtọ̀ sí gbogbo ara tó kù. Ẹ máa wo ara ẹnìkan, ẹ máa máa róríṣiríṣi kọ́lọ̀, lẹ máa rí green, lẹ máa rí red, lẹ máa rí blue. Ọlọ́run má wá jẹ́ ká rógun jàǹbá ọkọ̀ táwọn ní emergency surgery, ìyẹn iṣẹ́ abẹ lójijì. Àwọ̀ oníṣẹ́ ń rán mọ́ nígbà tó jẹ́ pé ìtọ́lọ́run fi bo ìtó wà nísàlẹ̀, wọ́n ti bó yẹn kúrò. Ṣẹ́rí àwọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, ó ní first layer àti second layer. Ó ní biology kọ́ wa pé ó ní epidermis àti dermis. Ṣẹ́rí èyí tó ń bó kúrò lókè yìí, òun lẹ epidermis tọ́lọ́run fi bo dermis tó wà nísàlẹ̀. Tẹ́ bá wo ọwọ́ wa yìí dáadáa, ẹ rí i pé ẹ lè rí colour green vein. Ṣùgbọ́n tí wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní bó ara wọn yẹn, tó bá ti bẹ̀rẹ̀ sí ní pupa, ẹ rí i pé máa rí green vein lábẹ́ àti nísàlẹ̀. Ìyẹn ni pé danger sign nìyẹn. Àwọ̀ yẹn ó máa ṣòro láti rán tá a bá rógun iṣẹ́ abẹ. Ọlọ́run ní jẹ́ ká rí. Ẹ tún wá wo future implication.
Àrùn jẹjẹrẹ tó ní í ṣe pẹ̀lú àwọ̀ látàrí gbogbo àwọn chemical tí wọ́n ń lò sí skin wọn, àrùn jẹjẹrẹ lọ́jọ́ iwájú. Ṣẹ̀rí èyí tí ó bá wá ní physical implication, spiritual implication ẹ̀ ń kọ́. Ẹlòmíì ti wọ ẹgbẹ́kẹ́gbẹ́, ó ti gbàgbára kágbára lórí ọ̀rọ̀ pé à ń po kírímù pọ̀, à ń fi para yìí náà. Ẹ jẹ́ ká kíyèsára o.
Àmọ́ ní òde tí a wà nísìn, gbogbo àwọn ọ̀dọ́ wa yìí ni wọ́n rò pé tí àwọn ò bá tí ì pupa, táwọn ti lo kírìmù yìí, àwọn ò tí ì rẹwà.
Ṣẹ̀rẹ́wà tá à ń sọ̀rọ̀ ẹ̀ àti inú ọkàn ló ti wá. Èèyàn ńlá ti nígbàgbọ́ pé yálà mo sanra o, mo tínrín o, mo ga o, mo kúrú o, mo lómi lára ni àbí mi ò lómi lára, mo rẹwà, nítorí pé gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Ó ti yé yín. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni pé ẹ jẹ́ ká máa tọ́jú ara. Tá a bá ń tọ́jú ara, tá à ń rìn, tá à rìnrìn ìdọ̀tí, tá à ń wẹ̀ nígbà tó bá yẹ, àà kò máa sẹ́ni tí ò rẹwà kẹ́. Ẹwà wa máa búyọ látinú ni. Èyí tó ṣe kókó jù níbẹ̀ ni pé ìwà òun lẹwà ọmọlúwàbí. Ẹ jẹ́ ká tọ́jú ìwà wa. Àìmọye àwọn èèyàn tó dúdú tó rẹwà. Ẹ jẹ́ ká wá Gbani Darego tó ti win Miss World rí. Èèyàn dúdú la Gbani Darego. Ẹ jẹ́ ká wo Lupita Nyong'o, one of the top models in the world lẹ́nìí. Òun náà èèyàn dúdú ni. Àìmọye èèyàn dúdú bẹ́ẹ̀. Èmi fúnra mi alára, mo dúdú àbí mi ò rẹwà? Ẹ̀hẹ́n, àìmọye èèyàn dúdú tó rẹwà tó wà ní gbòòrò káàkiri tí wọ́n torí ti bẹ́ẹ̀ pàwọ̀ wọn dà. Ẹ wá wò ó, ẹ jọ̀ọ́, ṣé ti róyìnbó kan rí tó lóun fẹ́ di dúdú? Ó lè wà ó, àmì mi ò gbọ́ rí. So nǹkan tẹ́mi ń try láti sọ fún wa ni pé kókó tó wà nídìí ẹwà ni pé ìwà gangan òun ní ẹwà ọmọ ènìyàn. Ẹ jẹ́ ká tún wà wá ṣe.
Ẹ̀yin ará mi nílé, ó dá mi lójú pé ẹ ti gbọ́ gbogbo atótónu láti ẹnu Tọ́lá ọ̀rẹ́. Èmi mọ̀ pé ìwọ tí o bá jókòó lálẹ́ tí o bá wo ètò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ṣàlàyé fún wa, tí wọ́n ti gbà wá níyànjú ń pé àwọ̀ wa yìí, ìwọ tí o bá dúdú gbá ń pé o dúdú, ìwọ tí o bá pupa jẹ̀gbá bẹ́ẹ̀. A need láti máa wọ́n pé èmi náà mo fẹ́ pupa bí ọ̀rẹ́ mi mo fẹ́ ṣe. So ẹ jẹ́ kí a gba gbogbo àwọn ìyànjú yìí tí wọ́n ti sọ fún wa, á jẹ́ ṣe é lò fún wa lọ́jọ́ ọ̀la. Omidan Tọ́lá ọ̀rẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín gan wípé a pè yín, ẹ̀jẹ̀ jẹ́ wa.
Almaroof ló ní ká fi kọ́gbọ́n o. Eléré ọmọ o, eléré ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Ah, ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀. Ara ẹ wá gbọ́, ìtura mú nìjà ẹkùn o. Dàbí ẹyẹlé dàbí àdàbà, wọ́n fi fífò jọra wọn ní. Ọgbọ́nù wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́ bá ń lékun síra wọn, tán lejò síra wọn, ta ló máa mọ̀? Almaroof ló ní kájọ fèyí kọ́gbọ́n o. Ẹlẹ́rìí ọmọ o. Eléré ọmọ o, eléré ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, ọ̀rọ̀ àgbọ́dọ̀ sọ o, ibi tájá sí là ò mọ̀. Ẹ̀rí ìgbẹ̀yìn lójú láyé, ká máa tọrọ fọ́mọ ìfọ̀kànbalẹ̀ tí ó sì ní nígbẹ̀yìn o. Ẹ̀dá mi má fún mi lélẹ́rẹ̀ ọmọ tí a padà já mi sí kólóbó nígbẹ̀yìn o. Ẹlẹ́rìí ọmọ wọn gbóná jọ̀njọ̀n, wọ́n gbóná jọ̀njọ̀n. Ẹlẹ́rìí ọmọ o. Eléré ọmọ o, eléré ọmọ. Ẹlẹ́rìí ọmọ, ẹlẹ́rìí ọmọ. Eléré ọmọ o, eléré ọmọ. Àwòkọ́gbọ́n ni àwòkọ́gbọ́n. Ọ̀rọ̀ àgbọ́dọ̀ wé, Àfògùn ó ń lọ sígbọ̀ jẹ́jẹ́ tọ̀hún ẹlùkù jẹ́ ẹ̀kẹjọ kan. Ajá fọṣọ sí ó ń lọ sájọ tọ́jú gbogbo mílẹ̀ ọjọ́. Wọ́n ní ọkàrà ńlẹ̀ ẹ̀bọ nìkan yà wá múṣẹ. Ẹ wo jàgbá méjì, ẹ wo jàgbá méjì, ẹ wo jàgbá ẹlẹ́rìí ọmọ, ẹlẹ́rìí ọmọ, ẹlẹ́rìí ọmọ. Ọ̀ngbẹ́ sàlù ní sàlù ọ́ lọ́mọ agbádá ń sàlù àwọn kẹrẹ gidi ó wá dọ̀gùn.